Auzubillahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Alhamdulillah, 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 wassalatu wassalamu ala asrafil sayyidina Muhammad wa ala alihi wa sahabihi wa sallam. Subhanallah, alhamdulillah, la ilaha illallah, wallahu akbar, wallahu akbar, wallahu akbar, la hawla wala quwwata illa billah. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Ọpẹ́ ni fún Ọlọ́run ọba, ọba àjọkẹ́ ayé, ọba àṣàkẹ́ ọ̀run, ọba tó ti wà kí gbogbo ayé tó wà, ọba tó máa máa bẹ nígbà tí ò bá sí ẹ̀dá kankan mọ́. Kábíyèsí Allahu akbar kabira, jala jalalu wal ikram. A dúpẹ́ lọ́dọ̀ Allah subhanahu wa ta'ala tó ṣọ́ wa láti ìgbà nínú oyún títí gbà tán fi bí wa títí di ọjọ́ títí òní. Alihamdulilayi, alihamdulilayi rabbil alamin. A dúpẹ́ lórí ọmọ, a dúpẹ́ lórí ọkọ, a dúpẹ́ lórí aya, a dúpẹ́ lórí ìdáwọ́lé wa, a dúpẹ́ wípé ó tún wá mú wa, a tún wá jẹ́ kan nínú ẹni tó gba Ọlọ́run gbọ́ lójú ọ̀nà Islam. A dúpẹ́ pé ó fi wá sójú ọ̀nà yìí. Àpadà sí aburú kò ń ṣe pé ó lówó kò lówó mọ́, kò ń ṣe pé ó kọ́lé kò kọ́lé mọ́, kò dẹ̀ ń ṣe pé ó bímọ kò bímọ mọ́, bí òun ṣe wípé ó ti wà lójú ọ̀nà yìí, ó tún wá lóun ò ṣe mọ́. Àpadà sí aburú ni a bẹ̀ Allah subhanahu wa ta'ala kó má fi kan èmi àti yín. Ẹ̀yin tẹ́ ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ àtẹ̀yin tẹ́ tún máa gbọ́ mi later, ààbò Ọlọ́run, oore àjẹǹjẹtán Ọlọ́run kó má wọ́n nílé oníkálukú wa, kó má dágbére fún èmi àti yín. Afẹ́fẹ́ burúkú tó ń fẹ̀ abẹ́ Allah subhanahu wa ta'ala má jẹ́ á nípìn ńbẹ̀. Àwọn tó ti nípìn nínú ẹ̀, Ọlọ́run bá wa dùn wọ́n nínú. Gbogbo àwọn tó ti wá gbabẹ̀ tán ti jẹ́ pé Allah subhanahu wa ta'ala, àwọn èyí tó bá jẹ́ mùsùlùmí nínú wọn, a bẹ̀ ìwọ Ọlọ́run Allah subhanahu wa ta'ala bá wa fi àlùjọ́nà Firdaus, Ọlọ́run bá wa fi ta wọ́n lọ́rẹ. Àwọn tó bá wá jẹ́ lẹ́sìn míì náà, a fi wọ́n lé Allah subhanahu wa ta'ala lọ́wọ́ kó tò wọ́n sí ààyè wọn. Ọlá kún fàyàkùn, ọlá ìjẹ́ kan ṣoṣo Ọlọ́run, ọlá la hawla wala quwwata illa billahi al-azim. Àwa ti ara Ọlọ́run Allah subhanahu wa ta'ala, a kí ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, kíkà àti ìgẹ̀ Ọlọ́run ọba kó lọ́ máa bá síwájú wa, ọ̀gá wa, ẹni tí Ọlọ́run rán sí wa pé kó wá fi wá mọ̀nà. Àtúbọ̀tán oore náà kó wá jẹ́ ti orí kọ̀ọ̀kan èmi àti yín. Ramadan Mubarak. A kíra wa ní kí ọlá, ìkí ọlá, ìkí tá máa kíra lọ́jọ́ gbẹ̀ǹdẹ̀ àlìkíyàmọ̀. Ìkọ́ Ọlọ́run ò ní fi eléyìí ṣe àgbàmọ́ Ramadan fún wa nílé ayé wa. Ọlọ́run á jẹ́ wá rérè tó pọ̀ ńbẹ̀. Ọlọ́run wa níjà jọra wa lójú. A dúpẹ́ ẹ̀mí, a dúpẹ́ àlàáfíà, a dúpẹ́ wípé wọ́n kà wá yẹ nínú oṣù yìí. Tó bá máa di ní ọ̀la, má jẹ́ kán sọ wípé kán dìde ìṣẹ́jú kan fún wa. Ọlọ́run, ẹ̀mí gígùn àtàláfíà téèyàn fi máa ń ráyè ṣe ilé ayé, téèyàn fi máa ń ráyè ṣe ẹ̀sìn, téèyàn fi máa ń ráyè wojú rere Ọlọ́run, a bẹ̀ ẹ́ ní Allah subhanahu wa ta'ala, Ọlọ́run á jogún ẹ̀ fún wa. Má jẹ́ a mọ sàárè ọmọ, má jẹ́ gbókùú ọmọ ká wa mọ́lé, má jẹ́ a gba lẹ́tà ọ̀fọ̀, má jẹ́ fi lẹ́tà ọ̀fọ̀ ránṣẹ́ sí wa. Ọlá kún fàyàkùn, ọlá ìjẹ́kan ṣoṣo Ọlọ́run, ọlá la hawla wala quwwata illa billah. Àwa bẹ̀ Ọlọ́run Allah subhanahu wa ta'ala fún gbogbo ìdílé tó ti ń tọ́, Ọlọ́run má jẹ́ ó dàrú. Àwọn ìdílé tó kù díẹ̀ káàtó, Ọlọ́run bá wa dùn wọ́n nínú. Gbogbo àwọn tó ń jẹ́ single parent náà, kò ń ṣe dídùn ní oníkálukú, Ọlọ́run bá wa ṣe ìrọ̀rùn fún wọn, Ọlọ́run bá wa ṣe ìrọ̀rùn fún wọn. Single father náà, Ọlọ́run bá wa ṣe ìrọ̀rùn fún wọn. Ọlọ́run ọba, gbogbo àwa òbí náà, Ọlọ́run jẹ́ a jèrè ọmọ, Ọlọ́run jẹ́ a jèrè ọmọ. Ọlá kún fàyàkùn, ọlá ìjẹ́kan ṣoṣo Ọlọ́run, ọlá la hawla wala quwwata illa billahi al-azim. Rabbana atina fid dunya hasanatan wa fil akhirati hasanatan wa qina azaban nar. Àwa ti ara gbogbo eléyìí, àwa kí àwọn mọ́mì wa, àwọn sísítà wa, àwọn màmá olóríire, àwọn tán bímọ lóríire, tán tún jẹ́ ìyàwó àwọn olóríire. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wípé a pè wọ́n, wọ́n jẹ́ wa. Àpadà sí aburú, a bẹ̀ Allah subhanahu wa ta'ala kó má kàn yín ti ìdílé yín, kó má kàn yín ti ẹbí ti ará. Ibi tẹ́ wá fọkàn re sí, a bẹ̀ Allah subhanahu wa ta'ala kó bá wa ṣe fún yín. Ibi tẹ́ ẹ̀ fọkàn re sí, a bẹ̀ Allah subhanahu wa ta'ala kó bá wa ṣe fún yín. Àwọn sísítà wa náà, àwọn àǹtí wa, àwọn mọ́mì wa, àwọn alájà wa láti Manchester nínú UK náà ni. Àwọn náà fẹ́ bá wa dá sí ètò, àwọn ni wọ́n tún wá fẹ́ bá wa sọ̀rọ̀ wípé òkè kó má jẹ́ ọkùnrin nìkan, kán lè mọ̀ pé àwọn obìnrin náà, àwa náà ń gbìyànjú, ìgbìyànjú lẹ̀dá ń gbà, kọ́lọ́run wá bá wa ká ìgbìyànjú náà, kọ́lọ́run bá wa fèrè sí i, ká wá rèrè ẹ̀ nílé ayé wa àti lọ́jọ́ gbéǹde àlìkíámọ̀. Orúkọ wọn ni Kafayat láti ìlú Manchester. Kọ́lọ́run má dojú àdúrà tì wọ́n, kọ́lọ́run má dojú àdúrà tì àwa náà.
Gbogbo èyí tá a máa wá sọ lọ́jọ́ títí òní, kọ́lọ́run má fi ṣe ìdájọ́ aburú fún wa nílé ayé, kọ́lọ́run má fi ṣe ìdájọ́ aburú fún wa lọ́jọ́ gbèǹde àlìkíámọ̀, kọ́lọ́run wá jẹ́ arére ẹ̀ nílé ayé wa, lórí wa àti lórí ọmọ àti lórí ọkọ. Ọlá kún fàyàkùn, ọlá kún fàyàkùn, ọlá kún fàyàkùn, ọlá ìjẹ́kan ṣoṣo Ọlọ́run, ọlá la hawla wala quwwata illa billahi lazim. A máa fi àkókò yìí náà, a máa fi ní kí àwọn sister wa kán join wa. Wọ́n ti join wa, wọ́n ti wà ní ìdúró sẹpẹ́sẹpẹ́ báyìí láti lè jẹ́ pé káwọn náà introduce ara wọn sí wa. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti join wa, please, ẹ bá wa share, kẹ́ dẹ̀ bá wa show love sáwọn sister wa, àwọn mummy wa. Ẹ bá wa show love sí wọn, ẹ bá wa appreciate wọn, kí Ọlọ́run Allah subhanahu wa ta'ala kó appreciate gbogbo wa náà. Please, tẹ́ bá ṣe ń join, ẹ jẹ́ ká máa share. Ẹ̀yin tẹ́ bá ti like orí page wa lórí YouTube náà, a wà lórí YouTube, Zabby Sanusi lórí YouTube. Àwọn nǹkan tá a ti ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, so that ẹ lè tún lọ rí wọn wò níbẹ̀ náà. Kọ́lọ́run kó ṣe dáadáa fún wa. Over to you, sister mi, alájà mi, over to you ma. Kẹ́ introduce ara yín sí wa ní fẹ́rẹ́jógí, ibi tẹ́ ti join ní wa, ibi tẹ́ ti ń pè wá. Á dẹ̀ máa bẹ àwọn gbogbo family, ẹ má bínú, Yorùbá wọn bí Yorùbá tèmi ni, ó dàbí pé Yorùbá tèmi àti wọn, competition la máa ṣe lénìí. Ẹ máa fún wa ní mark. Àwọn èèyàn máa fún wa ní mark lénìí ní pé ta ló gbọ́ Yorùbá ju ọ̀dọ́ náà. Àwọn lè tí èmi tún lè gbọ́ Yorùbá ju àwọn lọ, torí pé kí ni, half Yorùbá ni wọ́n, half àwọn á tún ṣàlàyé ara wọn nǹkan tí Yorùbá tí wọ́n ṣe rí bẹ́ẹ̀. Mo wá kí yín ní kí ọlá ìkí ọlá mà. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh ma.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Èmi ò gbọ́ wọn mọ́.
Èrò ọ̀rọ̀ yìí àti over to you, ẹ̀yin ní kẹ́ introduce ara yín o. Àti bá yín sọ̀rọ̀ báyìí, à ń dúró de kẹ́ introduce, torí ẹ̀ mo ṣe panu mọ́. Ẹ̀yin là ń dúró de báyìí kẹ́ tẹ̀síwájú, bẹ́ẹ̀ ni.
Okay. Ṣé ń gbọ́ mi sí o? Ṣé ń gbọ́ mi sọ?
Yà, à ń gbọ́ yín, à ń gbọ́ yín mà.
Okay. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
So mo kí gbogbo èèyàn, mo kí gbogbo ará. Mo dẹ̀ dúpẹ́ pé wọ́n pè mí sórí ètò ilé mi. So màá wá bẹ̀rẹ̀ ní a'udhu billahi minash shaitani rajim. Bismillahi rahmani rahim. Rabbi shrah li sadri wa yassir li amri wahlul uqdatan min lisani yafqahu qawli. So orúkọ mi ni Kafaya Adélẹ́kùn. Èmi ni ìyàwó Professor Moruf Adélẹ́kùn. Mo wá jẹ́ ọmọ Alhaji Lateef Alade Salami. So mo wá láti ìlú Nàìjíríà. Bó ti bíbá iná bí mi sí. Ṣùgbọ́n tí mo dẹ̀ pé bí ọmọ ọdún 8, mo lọ sí Nàìjíríà. So mo dẹ̀ tún wá láti Kútọ̀nù. So tá a bá máa pa gbogbo ẹ̀pọ̀, Nàìjíríà, Kútọ̀nù àti ìlú Gẹ̀ẹ́sì tá a wà yìí o, Yorùbá
Alhamdulilayi, mashallah, tabarakallah.
So ẹ máa gbà mí lè ní bẹ́ẹ̀ bá ṣe rí mi, because so ìtí o màá try my best, inshallah.
Alhamdulilayi.
Yorùbá ò gbà, máa fòyìnbó là. So alhamdulilayi, that's me. But I actually live in Blackburn, tó wà tó jìn díẹ̀ sí Manchester, it's about 45 minutes. But kọ́lọ́run kó gbà fún wa.
Àmín.
So àmín. So that is me. So mo á tún wá dúpẹ́ fọ́lọ́run tí Dr. Zabby tán pè mí sórí ètò èní. So kọ́lọ́run kó bá wọn fún ọ ní Jannatu Firdaus.
Àmín.
Gbogbo iṣẹ́ tó dẹ̀ ń ṣe náà, Ọlọ́run bá wa yọ́nú sí, kó jẹ́ nǹkan tó máa jẹ́ witness fún wọn ní ọjà àlìkìyámà àti gbogbo àwọn tó ń bá wọn ṣe iṣẹ́ àlùjànnà yìí.
Àmín.
Kó gbà fún wa àti gbogbo àwọn tá à ń gba ládá láti nǹkan tó ń ṣe, torí nǹkan tó ń ṣe nítorí fọlọ́run ni, kọ́lọ́run kó gbà fún wọn.
Àmín.
Ju bọ́ tiẹ̀ ṣe fẹ́ lọ.
Àmín.
Àmín. Àmín. So èmi nìyẹn o.
Now, bisimilahi, kí ni orúkọ topic wa ní ọjọ́ títí òní ni wípé kí lorúkọ topic wa yẹn náà o? Mò ń bọ̀ o.
Ìbáṣe wa pọ̀ pẹ̀lú Ọlọ́run ni màá.
Ìpàdé wa pẹ̀lú Ọlọ́run, kí la pè yẹn náà?
Ìbáṣe wa pọ̀.
Ok, relationship wa pẹ̀lú Allah subhanahu wa ta'ala. A ti máa ń gbọ́ dáadáa lẹ́nu àwọn daddy wa, ẹnu àwọn àáfà wa, ká tó wá gbọ́ lẹ́nu àwọn àwa obìnrin náà wípé ìbáṣe wa pẹ̀lú Allah subhanahu wa ta'ala, òun ni àwọn ájíà òun náà fẹ́ bá wa sọ̀rọ̀ nípa ẹ̀ lọ́jọ́ títí òní. A máa ní kẹ ká má bàa gbà yín lákòókò. Bisimilahi ma.
Okay, Bismillahir Rahmanir Rahim. So, níbẹ̀rẹ̀ tí mo fẹ́ bẹ̀rẹ̀, mo fẹ́ ká kọ́kọ́ béèrè nǹkan kan lọ́wọ́ wa. Àyẹ́ dẹ̀ ni wípé kí ni nǹkan tí mo wá ṣe nílé ayé yìí? Ìbéèrè yẹn jẹ́ ìbéèrè pàtàkì. Like, kí ni nǹkan tí mo wá ṣe níbí? Báwo mo ṣe débí? Kí ni nǹkan tí Ọlọ́run fẹ́ kí n wá ṣe níbí báyìí? So, kí ni purpose mi nílé ayé yìí? Ká béèrè lọ́wọ́ ara wa. Just a few seconds. Kò ní ìdíkẹ́ ẹ dáhùn, and then you can post it on the chat tó bá fẹ́. But it's important pé ká mọ kí ni ìdí tá a fi wà ní ilé ayé níbí báyìí. So a wá dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run wa tó jẹ́ pé Arahman Arahim. Ọba tó jẹ́ pé ọba àjọkẹ́ ayé, àṣàkẹ́ ọ̀run. Ọlọ́run tó máa bẹ nígbà tẹ́nìkan ò sí. Ọlọ́run tó ń bẹ nígbà tí kò séèyàn kankan tó ń bẹ.
Allah.
Ọlọ́run máa ní tó bá dìjọ́ àlìkìyámọ̀, Ọlọ́run máa mú ilé ayé sọ́wọ́ òsì, wọ́n máa mú àlìkìyámọ̀ sọ́wọ́ ọ̀tún. Ọlọ́run á wá béèrè yìí pé ní ọjọ́ ẹ̀yìn yìí o, ẹ jọ̀ọ́, ta ni kábíyèsí? Ta ni kábíyèsí tó ju gbogbo àwọn kábíyèsí lọ? Ta ni kábíyèsí tó ju gbogbo àwọn olórí lọ? Ta ló máa lè dáhùn níjọ́ náà lọ́hùn? Ọlọ́run náà ló máa dáhùn, because ó sọ fún wa nínú Súrọ́tù Fatiha, nínú àyà nínú Súrọ́tù Fatiha tó ń sọ fún wa pé òun ni Malik Yaumidin, òun ni olùkápá ọjọ́ ìdájọ́. Tó tọ́lọ́run bá ti wá, Ọlọ́run máa wá sàn yẹn fún wa, bọ́ kò sẹ́ni tó máa bá jiyàn ní ọjọ́ náà lọ́hùn. And mo kàn sọ eléyìí ní ká bá fi lè mọ títóbi Ọlọ́run. Dẹ́ni tí mo tún wá fẹ́ ká tún tẹ̀síwájú lẹ́yìn tá a ti béèrè lọ́wọ́ ara tán pé kí ni mo wá ṣe níbí báyìí. Ọlọ́run sọ fún wa nínú Quran 51 ayah 56, and that is the Surah Dhariyat. Ọlọ́run sọ fún wa yìí pé òun dá àwa ènìyàn àti àlùjọ̀nú, which we call the jinns, pé ká fi sin òun, nothing other than pé ká fi sin òun Ọlọ́run bá. So iṣẹ́ tí Ọlọ́run gbé fún wa yẹn, that's the primary purpose tí a fi wà nílé ayé, pé ká sin Ọlọ́run. Kí n tó wá máa bọ́rọ̀ mi lọ, Ọlọ́run tó wá sọ fún wa pé kó tó dá wa, Ọlọ́run kó wa jọ, gbogbo àwọn ẹ̀mí that we call the soul. Ọlọ́run kó gbogbo àwọn ẹ̀mí yìí jọ. Ìyẹn ló ń pè ní the mithaq, the gathering before kí Ọlọ́run tó dá wa sílé ayé. Ọlọ́run wá béèrè lọ́wọ́ wa yìí pé ta ni Ọlọ́run yín? Gbogbo wa àtèmi àti gbogbo ara tá à ń gbọ́n bí o, gbogbo ilé ayé, àwa dáhùn, a sọ pé ìwọ ni Ọlọ́run wa.
Allahu Akbar.
Nígbà táwa dáhùn tán, nígbà táwa délé ayé, àwa bẹ̀rẹ̀ sí ní ṣe nǹkan tó ń wù wá. Àmúṣẹ tá mú pẹ̀lú Ọlọ́run, kí náà ń pè é, bóyá ìmúlẹ̀ or something tá ń ṣe pẹ̀lú Ọlọ́run pé àwa dà ẹgbẹ́ nípa àdàlẹ̀ Ọlọ́run ni. Ìyẹn dẹ̀ èmi náà dẹ̀ pẹ̀lú bẹ́ẹ̀ ni pé nǹkan tó ní ká máa ṣe, àwa di pé à ń sáré káàkiri, à ń kọ́lé, à ń wálé ayé, máyà wá gbàgbé ọ̀run. Ìbéèrè míì tí mo tún fẹ́ béèrè lọ́wọ́ yín, ẹ̀yin brothers and sisters mi nínú Aldin al-Islam, wípé níbo ni ẹ fi Ọlọ́run sí nínú ayé yín? Because ìgbà míì tá a bá fẹ́ mọ where did Allah, níbo ni èmi wà ní ọ̀dọ̀ Ọlọ́run, ìwọ ló máa kọ́kọ́ béèrè lọ́wọ́ rẹ pé níbo ló fi Ọlọ́run sí. Ṣé Ọlọ́run jẹ́ ipò kíní nínú ẹni ilé ayé ẹni o? Ṣé nọ́mbà àbí ipò kẹwàá ló fi Ọlọ́run sí ni àbí 100? Because ibi tó bá fi Ọlọ́run sí náà ni Ọlọ́run fi ẹ́ sí o. This is what we get to know. So pé kọ́lọ́run jọ kó gbà fún wa, ká dẹ̀ tó pé Ọlọ́run a máa fi sí iwájú gbogbo nǹkan tá a bá ṣe. Ọlọ́run ló máa ṣe àkọ́kọ́ gbogbo nǹkan tá à ń ṣe. Ẹ̀kọ́ Ọlọ́run kó gbà bẹ́ẹ̀ fún wa.
Àmín.
Ká dẹ̀ sì má gbàgbé wípé ọ̀dọ̀ Ọlọ́run la ti wá, ibẹ̀ náà la máa padà sí. Because mo sọ lẹ́ẹ̀kan pé gbà tí Ọlọ́run dá wa, ó ti pè wá jọ níbí báyìí.
Kó tó dá wa sílé ayé. Àní nǹkan mo tún fẹ́ yàbá nǹkan mi ṣẹ́rí nígbà míì, ó máa pàdé èèyàn, á wá dàbí pé bí Ọlọ́run ṣe gbé mi àti Dr. Zabi pàdé ń sìn, alhamdulillahi. Bá a ṣe ń sọ̀rọ̀ ọjọ́ náà lọ́hùn, wàhálà yẹn máa rò wípé a ti pàdé many many years ago. Kọ́lọ́n bá mi kẹ́ sísá wa náà, kó bá mi fún ọjọ́ náà tó.
Àmín, kún fàyàkùn.
Ṣẹlẹ̀ wá rí gbà míì, àmọ́ á pàdé ẹlòmíì, ìta máa ń sọ pé ẹ̀mí wa àti tonítọ̀hún yẹn kò bára lọ. Ìyẹn ní pé àwọn àlùfáà wa sọ fún wa yìí pé àwọn ẹ̀mí yẹn àti pàdé ní ilé ayé tẹ́lẹ̀tẹ́lẹ̀ ká tó wálé ayé. So ẹ̀mí jọ ìyá àwọn ẹ̀mí ò ní papọ̀ mọ́ra wọn, wọ́n máa bára wọn jà ní. Torí ẹ̀ lẹ́nu mi ṣe máa sọ pé mi ìrírí o, but mi kàn mi ìgbà tiẹ̀ rárá rárá ni. So ìyẹn ni mo fẹ́ yàbá pé nítorí pé àti pàdé rí ká tó wá sí ilé ayé bíbá yìí. So kí ni mo dẹ̀ tún fẹ́ sọ? Gbogbo wa fẹ́ nǹkan tó dá látọ̀dọ̀ Ọlọ́run. A fẹ́ ìlera tó péye, good health. A fẹ́ owó, àbí ta ni ò fẹ́ràn? Gbogbo náà láláìsí owó. A fẹ́ ọmọ tó dáa, a fẹ́ àwọn aya tó dáa, àwọn aya tó ń beautiful. Bẹ́ẹ̀ náà dẹ̀ la fẹ́ ọkọ tó dáa. A fẹ́ gbogbo nǹkan tó dáa ní ilé ayé. So ní títorí pé báà la ṣe máa wá ní nǹkan tí ó dáa nílé ayé tí àwa ní ìbáṣepọ̀ tó dáa pẹ̀lú ẹlẹ́dàá wa, ẹni tó dá wa. So Ànábì Muhammad
Sallallahu alayhi wa sallam.
Fẹ́ sọ pé ṣé tí àwọn màmá wa bá ṣe oúnjẹ, ẹ mọ̀ pé oríṣiríṣi èlò èlò náà máa fi sínú ẹ̀ tó máa mú ọbẹ̀ yẹn kó dùn dáadáa. Ọbẹ̀ ni mo sọ, ọbẹ̀ stew tá a máa ń jẹ. But Ànábì Muhammad
Sallallahu alayhi wa sallam.
Ó wá fún àwa náà tá a jẹ́ gẹ́gẹ́ bí mùsùlùmí, ó fún wa ní èlò ọbẹ̀ kan tá a máa fi sínú ẹ̀sìn wa tá a bá mú ṣẹ, tó máa jẹ́ kí ayé wa dùn, tó máa jẹ́ kí kó dùn bí àwọn ọbẹ̀ wa yẹn ṣe máa ń dùn. Tó a máa ní nǹkan, ọkàn wa wá balẹ̀ nílé ayé tá a wà yìí. Kí dẹ̀ ni nǹkan náà? Ànábì Muhammad
Sallallahu alayhi wa sallam.
Yìí pé tá a bá fẹ́ rí ìrànlọ́wọ́ látọ̀dọ̀ Ọlọ́run, tá a bá fẹ́ pé Ọlọ́run dúró tì wá, àwa náà láti jẹ́ èèyàn tó jẹ́ pé àwa náà a máa dúró ti Ọlọ́run.
Allah.
Tá a bá dúró ti Ọlọ́run tán, nǹkan tá a máa wá ṣe táwa náà máa fi súnmọ́ Ọlọ́run ní wípé ká rántí ọmọ ìlà kejì wa, ẹnì kejì wa, àwọn ẹ̀dá tọ́lọ́run dá àwa báyìí náà ni. Kí ni nǹkan tí wọ́n ń ṣe tó fi ń ràn wọ́n lọ́wọ́? Àwa náà láti ìyẹn ni Ọlọ́run, Ànábì Muhammad Tá a bá lè ran ọmọlàkejì wa lọ́wọ́, kò bá jẹ́ ẹ̀sìn Christian, kò bá jẹ́ Júù, kò nǹkan kí nǹkan tí ò bá jẹ́, ní pé àwa náà máa rí yọ́nú Ọlọ́run, Ọlọ́run náà á máa ràn wá lọ́wọ́, tó jẹ́ pé àwa náà máa dàbí ayọ̀nù Kúránì tó lọ́n sọ pé àwọn ẹyẹ tó bá fò lọ láàárọ̀ tó ń wá nǹkan tó máa jẹ, wọ́n á dè dé ní alẹ́, tó bá dé wọ́n á ti yó.
Sallallahu alayhi wa sallam.
So irú báyìí náà ni Ọlọ́run máa ṣe fún àwa tó bá jẹ́ pé a náwó sí àwọn ọmọlàkejì wa. Kí dẹ̀ nínú nǹkan tá a lè fi ṣe irú nǹkan báyìí? Àwọn èèyàn tó máa ń wá ìyọ́nú Ọlọ́run, wọ́n máa ń fún ṣe ní charity. Ìyẹn ni pé ká máa fún àwọn èèyàn, àwọn aláìní. Ṣé wá dẹ̀ ní nínú oṣù Ramadan tá a wà yìí o, mo rò pé òǹgbẹ gbogbo wa ń lọ o, tá a dẹ̀ ń gbà á, tọ́lọ́run dẹ̀ fi ràn wá lọ́rùn, torí nínú lockdown àti mọ́lé tipátipá tó fi wá sí àrípa níbi ṣe Ramadan wa dáadáa. Kọ́lọ́run dẹ̀ kó gbà kalẹ̀ wá, kó dẹ̀ ká wá kún àwọn tá a máa ṣe Ramadan yìí, tá a máa rí ẹ̀yìn òṣì lágbára Ọlọ́run. Ṣé wá ní Ọlọ́run máa ń fún wa ní oríire 10 fún nǹkan yẹn kan tá a bá ṣe. Ó wá sọ fún wa nínú Ramadan yìí pé 70 ni oore yẹn máa jẹ́ tá a bá ṣe. So imagine kó wá ná £1 yẹn mí ní pé oore tó lọ máa fún wa jẹ́ bí 700. Yẹn dẹ̀ tún wá mú mi so and Ọlọ́run tó wá sọ pé tá a bá tún lè sọ kí ni charity náà, kó ń ṣe pé ẹlòmíì máa sọ fún mi sí pé àti sẹ́wọ̀n àfẹ́rẹ́ kí ló ń sọ yìí, ṣé mo wá lówó yìí nínú tẹ̀tẹ̀ yìí tí Ọlọ́run gbogbo tó tiẹ̀ wá bá wa yìí, níbo mo ti wá rówó? A lè ṣe nǹkan mi. Ànábì Muhammad sallallahu alaihi wasallam kó kàn tiẹ̀ rẹ́rìn séèyàn, o lè rẹ́rìn sẹ́lòmíì kó jẹ́ pé ó máa lift spirit ẹ̀, inú ẹ̀ máa dùn pé èèyàn yìí rẹ́rìn sí mi.
Sallallahu alayhi wa sallam.
Ká sọ̀rọ̀ tútù fún yàn, ká fún àwọn èèyàn ní advice, ká dẹ̀ wá náwó náà ní sí ọ̀nà tó náà ní nǹkan tó máa dùn mọ́ Ọlọ́run. So ìyẹn ni àwọn nǹkan tí mo fẹ́ sọ níbẹ̀ yẹn. Lórí ọ̀rọ̀ charity, mo fẹ́ padà sí o.
Sister Sabi, mo fẹ́ bọ́ sórí kìíní because mo rí pé iṣẹ́ tẹ̀ ń ṣe, mo ti wò ó, iṣẹ́ tó ń ṣe, iṣẹ́ tó dáa.
Alhamdulilayi.
Alhamdulilayi. Mo wá rí pé mi rò pé à ń dá sí tó wọ́n ọ̀rọ̀ mi sí yín o, but nǹkan tèmi notice, nǹkan tó ń ṣe, nǹkan tó dáa ni fún àwa mùsùlùmí tó jẹ́ pé àwa láti ìlú Nàìjíríà. Ṣé rí gbogbo a máa sọ pé kọ́lọ̀ jẹ́ ká kéré oko délé. Ètò àǹkọ́ àtàwá sí ìlú ìta kó a máa kọ́lé jọ, àìmọye tá a kọ sí ní Nàìjíríà yípa máa padà lọlé. Èmi gan tí mò ń bá yín sọ̀rọ̀, tá a bá lọ sílé, ilé náà, ẹ̀ ní lọ́jọ́ 2, ẹ̀ ní lọ́jọ́ 3, ẹ̀ máa ti pa. A máa ra àwọn mọ́tò gbòǹgbòǹgbò tá a máa fi display síwájú ilé wa pé kò sí bí mo ṣe jẹ́. Ẹ jọ, tá a bá kúrò Nàìjíríà, bá la ṣe fẹ́ ṣe o? A tún máa yọ táyà mẹ́rẹ̀ẹ̀rin mọ́tò kúrò, a máa yọ bátìrì kúrò, a máa bẹ Ọlọ́run, a máa ṣàdúrà, a máa fi nǹkan bù mọ́lẹ̀, Ọlọ́run má jẹ́ kán jí mọ́tò mi, Ọlọ́run má jẹ́ kán jí kí. Ẹ jọ, ó jẹ́ ká wá dá sí ti Ọlọ́run. Kí n ṣe mi, ẹ má get me wrong o, mi ní kẹ́ má invest, mi ní kẹ́ má kọ́lé, mi ní kẹ́ má gbé owó, but ẹlòmíì a máa wò á ti nílé 20, a ní mọ́tò bíi 15, èdè á dẹ̀ máa pa àwọn èèyàn. Tàbá dẹ̀ lọ́ba ní kí ni problem tiẹ̀, kó ìwọ náà lọ bẹ Ọlọ́run kó fún ẹ ní tiẹ̀, ṣebí tòun ló fún un. Nǹkan tá a mọ̀ ni pé tá a bá ya òun, Ọlọ́run náà ti sọ fún, tá a bá ya òun, a lè rí oore Ọlọ́run, because ó máa di ọwọ́ yìí ò ní ìdúlẹ̀. Tó o bá ju nǹkan tó wà lọ́wọ́ ẹ̀ lé, Ọlọ́run lè fi ní ìdí. So yẹn ni mo á ń bẹ̀ pé ẹ jọ̀ọ́, like I said, mo kàn yà bá ọ̀rọ̀ yìí ni pé ẹ jẹ́ ká dá sí ní tí Sister Sabi ń ṣe fún àwọn ọmọ ìyá wa tó wà ní Nàìjíríà. Àwa ń ṣí tap omi jáde Nàìjíríà, ìmọ̀ye àwọn tó ń lọ pọn omi tó dẹ̀ ń pọn ò dáa tó ń mu ẹ̀wọ̀n òrílé. Ṣé mo pa lè kọ́lé? A lè kọ́lé fún wọn, many things la lè ṣe. So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká dá sí fún àǹfààní tí gbogbo àtẹ̀mí tí mo bá yín sọ̀rọ̀. Èmi náà máa dá sí. Ẹ jẹ́ ká dá sí, kò bá jẹ́ £1, èyí tó kéré jù nínú owó, bó bá jẹ́ five, nǹkan tó bá ní, ẹ ṣáà bá wa dá sí, kó lè jẹ́ fún nǹkan tó regular ni, because Ọlọ́run, Ànábì Muhammad Allah love, so Ọlọ́run ọba ó nífẹ̀ẹ́ sí nǹkan tá a bá ń ná, owó tá what is small and consistent.
Sallallahu alaihi wasallam.
So nǹkan tó kéré tá a jẹ́ ń ṣe ní déédéé, regularly, so kọ́lọ́n kó gbà fún wa.
Àmín.
So mo tún wá so àmì àmì, so kọ́lọ́n gbà kó lè jẹ́ ká lè ṣe charity. Ẹjọ́ nínú oṣù Ramadan, wọ́n ní Ànábì Muhammad sallallahu
Sallallahu alaihi wasallam.
Ó ń ṣe ìtọrẹ àánú ju tó jẹ́ pé he was more generous than the wind, atẹ́gùn àtúnfẹ́. So Ọlọ́run jẹ́ káwa náà lè jẹ́ irú èèyàn bẹ́ẹ̀.
Àmín.
Nísìnyí mo mọ̀ pé tí mò ń sọ pé ẹ máa sọ pé a ṣé mi wá ní relationship pẹ̀lú Ọlọ́run? Mo nípa ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run, but nǹkan tá à ń sọ pé kì í ṣe pé àní ẹ jẹ́ ká wá ṣe kó tó. Kí ni àwọn nǹkan tí mo láti máa ṣe tí mo fi lè ní ìrántí, tí mo ní ìbápọ̀ ṣe a good relationship pẹ̀lú Ọlọ́run? Àkọ́kọ́ ń bẹ̀ nípa Ọlọ́run ni pé ká máa rántí òun. Ìrántí Ọlọ́run, Ọlọ́run sọ fún wa pé tẹ́ bá rántí mi, òun náà á rántí mi.
Allah.
So wà láì kó kàn tiẹ̀ jí láàárọ̀, kó kàn ṣe alhamdulilayi, kó kàn tiẹ̀ máa lọ́sùn, kó kàn pọ́ Ọlọ́run mo dúpẹ́ fún ẹ, because ẹlòmíì wà kò lè mí láì lo machine, ẹlòmíì kò gbọ́ràn. Èmi ń sìn Ọlọ́run ṣe ọkọ mi wọ́n ní COVID tó jẹ́ pé wọ́n wà ní hospital tí à ń wo, tó jẹ́ pé ẹsẹ̀ kan ẹsẹ̀ kan ọ̀run, but Ọlọ́run bá dá ó, alhamdulilayi, ó dá wọn padà.
Alhamdulilayi.
Àtìgbà yẹn ìtẹ́mi náà wá kó nínú COVID yẹn, èmi ò gbóòórùn nǹkan mọ́, mi ìdèlè tán nǹkan wò ni mo ṣì ń sọ pé ó ti tó bí oṣù kan sìn. Mo wá ń bẹ Ọlọ́run pé ẹ́ èmi tí mò ń tọ́ nǹkan wò tẹ́lẹ̀, èmi tí mi ò wá lè mi lè gbóòórùn mọ́, pé kọ́lọ́run jọ kó bá mi kásẹ̀ ńlẹ̀ ẹjọ́ kẹ́bẹ́ mi ṣàdúrà kí n bá lè máa gbóòórùn padà bí mo gbóòórùn tẹ́lẹ̀, kí n dẹ̀ lè máa tí irú àwọn nǹkan báyìí ni. Ṣé ó dìgbà tọ́lọ́run bá gbà lọ́wọ́ ká tó wá rántí Ọlọ́run? Tó ẹjọ́ ní gbogbo kígbàkígbà ká máa rántí Ọlọ́run. Ọlọ́run dẹ́ wá sọ pé nínú ìrántí Ọlọ́run tá à ń pè ní zikri, ó dàbí pé àwọn Yorùbá àzikiri la máa ń pè é, pé nínú àzikiri, ẹ jọ̀ọ́, ibẹ̀ ni ìfọkànbalẹ̀ láti máa rí ìfọkànbalẹ̀, ibẹ̀ ni ẹ̀mí wa ti máa rí ìfọkànbalẹ̀ nínú ìrántí Ọlọ́run. Nígbà tí Ànábì Musa alayhi salatu tí Ọlọ́run rán lọ bá Fìríàhùn, ṣé mọ̀ pé ẹni tó burú jù ní ilé ayé, kò dẹ̀ tí ì sẹ́ni tó burú jù, pé kí ló bá lòun ṣe fẹ́ lọ bá sọ̀rọ̀?
Alayhi salatu
So ó dẹ̀ lọ pẹ̀lú Ànábì Harun alayhi salam.
But nǹkan tí mo fẹ́ fàyọ nínú Suratul Shura, Ọlọ́run sọ fún Ànábì Musa sallallahu alaihi wasallam pé tẹ́ bá ṣáà ti rántí mi, kí wà tàbúrò ẹ̀ máa rántí mi, tẹ́ bá ti rántí mi, èmi náà máa rántí yín.
Sallallahu alaihi wasallam.
Kí ni Ọlọ́run tún wá tún sọ fún wa wípé láti sin Ọlọ́run, ká bá lè ní relationship pẹ̀lú Ọlọ́run, aláti mọ̀ Ọlọ́run ní kẹ́ mọ̀ mí kẹ́ tó sìn mí. Know me before you worship me. Kí ni nǹkan tó dẹ̀ ní? Aláti mọ̀ ipò Ọlọ́run ní ká kírun márùn-ún, ò ní kírun wákàtí 6 náà, márùn-ún lọ́lọ́run sọ fún wa. Then ká tún wá sin Ọlọ́run ní ìlànà tó sọ fún wa pé ká fi sìn ín. Ṣẹ́rí àdúrà kan wà tó wà nínú àwọn tá à ń pè ìwé tá à ń pè ní Hisnul Muslim, tí Ọlọ́run sọ fún wa yín pé tí àwọn Ànábì Muhammad sallallahu alaihi wasallam
Sallallahu alaihi wasallam.
tó sọ àdìsẹ́ pé àwọn màláìkà Ọlọ́run, wọ́n máa ń sọ fọ́lọ́run pé àmọ́ bá ṣe máa sìn ín, ààtò ẹ̀sìn, pé ìwọ ló mọ bó ṣe jẹ́ kí ká sìn. So àdúrà yìí náà máa ń ṣe pé kọ́lọ́run fi ọ̀nà hàn mí bí mi ṣe máa sìn tó máa dùn mọ́ mi.
Àmín.
Ṣé ní kí n ṣe àdúrà tá à ń ṣe, Ọlọ́run ti gbàdúrà wa o.
Alhamdulillah.
Wàláhì, nǹkan tó bá lè wà náà bí wọ́n sọ̀rọ̀ sọ pé nǹkan tó lè mú ẹ ṣe àdúrà yìí, Ọlọ́run ti gbàdúrà yìí already.
Sallallahu alaihi wasallam.
Bọ́n nǹkan tó máa bọ́dà wọ ni pé ṣé oúnjẹ tí mò ń jẹ halal ni? Ṣé oúnjẹ tí iṣẹ́ mi ṣó mọ́? Ṣé gbogbo nǹkan tí mo ṣe, ṣé ìbá lómi pọ̀ pẹ̀lú àwọn èèyàn ṣó dáa? Tó bá dà bẹ́ẹ̀, tó báwa ṣe máa ṣe tí Ọlọ́run máa fi gbàdúrà ní káwa focus lé lórí. Ẹ̀mí bẹ́ẹ̀, another point síbẹ̀ tí aláti nígbàgbọ́ nínú la ilaha illallah Muhammad Rasulullah sallallahu alaihi wasallam.
Sallallahu alaihi wasallam.
Tẹ́rí kí ni mo fi sọ yìí? A máa ń sọ pé a nígbàgbọ́ nínú Ọlọ́run, bọ̀ kò ń délé. A máa ń nígbàgbọ́ nínú Ọlọ́run tí kò bá sí problem. But tí ìṣòro bá dé, a wá sọ pé kò sí Ọlọ́run. Àbírú ìṣòro tọ́lọ́run wá gbé fún wa tí gbogbo à ń go through, tàbí ń bẹ Ọlọ́run pé kó bá a kásẹ̀ ńlẹ̀. Àwa níbi tá a fẹ́ yí sí mọ́, àgbogbo àwa kọjú sí Ọlọ́run. Ọlọ́run má yẹ kó fún wa ní àdánwò tó máa dé bẹ́ẹ̀ ká tó mọ̀ pa máa kọjú sí Ọlọ́run.
Àmín.
Kí ni mo dẹ̀ fi ni pé ká nígbàgbọ́ nínú Ọlọ́run? Àwọn ìyá wa, àwọn sisters, gbogbo wa ni mò ń bá rí àti ara tèmi náà. Kí nǹkan tó dé, a máa bọ́ sílé oníyẹ̀wò, yẹ̀mí wò, ẹ bá ń yẹ kíní kan wò. Ṣé Ọlọ́run ò tó yín ni? Tẹ bá tún wá débẹ̀ o, wọ́n máa sọ pé ìyá yín ló ń ṣe yín o, ìyálé ló ń ṣe o, àbúrò ọkọ ló ń ṣe, gbogbo ẹbí á wá dàrú. Ọlọ́run ò fún wọn ní ìmọ̀ yẹn, wọ́n kàn ń parọ́ fún wa ni. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká yà sí ibì kankan. Tá a bá fẹ́ ní relationship pẹ̀lú Ọlọ́run, aláti táwákálù tó lè láì aláti bọ́ Ọlọ́run dúró no matter what, a rẹ̀ gbọ́dọ̀ kọjú sí nǹkan mi. Mo tún wá fẹ́ béèrè ẹ jọ̀ọ́, láti nípa àṣepọ̀ pẹ̀lú Ọlọ́run, o láti ní a very good relationship pẹ̀lú àwọn family. Kò sọ́lọ́run sọ fún wa pé okùn ẹbí kò gbọdọ̀ ti tọ́wọ́ ẹnì kankan já ní tí ọwọ́ ẹbí bá tí okùn ẹbí bá ti já ní ọwọ́ ẹ̀, wọ́n ní ilé iná jahannama ní ilé ẹ̀. Ọlọ́run kó ṣe jahannam ní èèwọ̀ gbogbo wa pátápátá. Ọlọ́run wá ṣe gbogbo wa ní èrò Jannatu Firdaus àlá.
Àmín kún fàyàkùn. Àmín kún fàyàkùn.
Ṣé o jẹ́ nísìnyí à ń sọ̀rọ̀, mo dẹ̀ fẹ́ focus lórí àwa ti Nàìjíríà. Ẹ jọ̀ọ́, ní gbogbo ètò ń lọ yìí, ṣé à ń náwó sílé? Ọmọ mi tó lè rán lọ sí school, ó lè jẹ́ £50 ló máa san from the UK, tó máa san owó school ọmọ term kan, tó yẹ pé a lè rí school fún that amount ní bíbáyìí. Ṣé nínú family yìí, ẹ mú àwọn ọmọ kan tẹ̀lé rán lọ sí school, tẹ̀lé sanwó léèwé wọn? Tá a bá tiẹ̀ wá bọ́ sínú abúlé wa o, torí gbogbo ala ní abúlé, èmi dẹ̀ like abúlé tèmi, I won't shy away from it. Ká lọ síbẹ̀, ká lọ pé kí náà ní owó tá máa ná kò lè pọ̀. Tá a bá mú sterling lọ, tá a bá mú dollars lọ, bó dẹ̀ ṣe euro la mú lọ, ká dẹ̀ bí Ọlọ́run, ká dẹ̀ ní that intention, àníyàn tá a máa fi ṣe náà ní Ọlọ́run fi gbà fún wa, ó dẹ̀ máa jẹ́ kó lọ jìnnà jìnnà jìnnà. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká focus pé à ń kọ́lé ní ilé ayé, ká kọ́lé títí títí, ká wá dúníà máyà, ká wá gbàgbé ẹ láti kọ́lé fún àkhírà wa. This is the hereafter. Ẹ má jẹ́ ká invest too much in this world and then we forget the hereafter. Ẹ jọ̀ọ́, because ọ̀dọ̀ Ọlọ́run láti wá, ibẹ̀ náà la máa padà sí. A kàn ń rìnrìn àjò ní ayé, máa padà lólé. Ilé làbọ̀ sí mi oko, ilé kọ́ la wà, ilé wa ní Jannatu Firdaus. Mo wá tún wá béèrè pé kí ni ìbáṣepọ̀ tiẹ̀ pẹ̀lú community tá à ń gbé? Ṣé òun tọ́jú àwọn èèyàn nínú community? Ṣé yìí ṣe pé a mọ̀ yí pé ìgbà míì tán bá pè pé kó wá dá sí nǹkan, wá sáré fa kọ́tìnì ojú window àbí kò tilẹ̀kùn kó sá pamọ́ pé wọ́n tún dé o? Ṣé irú èèyàn bẹ́ẹ̀ ló jẹ́? Because ẹni tó bá nírú àbẹ́yẹn, Kò ìpapọ̀ tó bá lòun ní pàpọ̀ ṣe ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run, relationship yìí ò lè dá, because ó ní relationship tó dáa pẹ̀lú ọmọlàkejì. Mo tún wá fẹ́ parí section tí mo ń sọ yìí pẹ̀lú hadith kan tí tá à ń pè ní hadith qudsi tí Ànábì Muhammad Fún wa.
sallallahu alayhi wa sallam.
So Ọlọ́run ní ìjọ àlìkìyámọ̀, Ọlọ́run máa sọ fún ọmọ Ádámù, á pè wá yí pé, kí ló dé gbà tí ara mi ò yá tó wá kí mi? Àwọn èèyàn wá dáhùn pé, ah, ya Rabb, ìwọ ni Ọlọ́run gbogbo ayé tá a sọ Maliki yomidin, báwo ni mo ṣe fẹ́ wá, báwo lára ò ṣe fẹ́ yá? Ó nígbà tí lágbájá tí ó rẹ̀, ṣé ìwọ lọ kí? Ká ló wá kí, wàá bá mi bẹ́ẹ̀, má dẹ̀ fún ẹ ní ẹ̀bùn fún pé mo wá rí èèyàn yẹn. Ó tún máa sọ fún ẹ pé ìjọ tí bí ń pa mí tí mo wá bẹ́ẹ̀ kó fún mi lóúnjẹ jẹ, ò fún mi lóúnjẹ jẹ. Ìwọ Ọlọ́run rọ, ìwọ ni Rabbul Alamin, báwo ló ṣe fẹ́ fún ẹ lóúnjẹ jẹ? Ó lè mọ, ó nítorí gbà tí lágbájá béèrè oúnjẹ lọ́wọ́ ẹ̀, ò fún ẹ. Jọ bí mi ṣe ń sọ àtẹ̀mí náà, ó jẹ́ ìṣítí fèmí náà. Àwọn tó ń béèrè lọ́wọ́ wa, mo mọ̀ pé gbà ni ó máa ń fẹ́ pọ̀ jù fún wa pé ṣé èmi nìkan ni tá máa rí nọ́mbà láti Nàìjíríà tá máa fi ignore fóònù, because a ní wàhálà àwọn pọ̀ jù. Má ṣe jù rẹ̀ lọ, nítorí Ọlọ́run lágbára fún ẹ, bọ́ má sá fún àwọn èèyàn torí nǹkan báyìí. Káà náà má jẹ́ nínú àwọn tí Ọlọ́run máa béèrè lọ́wọ́ ẹ̀ǹjà lùkì àmọ́ ká máa sọ, ká má lọ ti ka àbámọ̀ bẹnu pé ah, sọ Ọlọ́run níjọ́ tí bí ń pa mí ò fún mi lóúnjẹ jẹ, pé ìjọ́ tí lágbájá bírè oúnjẹ ò fún, ká ló fún ni, wàá bèmí náà bèmí náà fún ẹ ní reward. Ó tún sọ fún wọn pé nígbà tí òun tún bẹ tóun gbẹ́ngbẹ̀hún nínú àdìsí náà ni o, tó o wá fún un ní omi tóun máa mu. Ìyẹn náà tún Ọlọ́run bá ń jẹ́ fún ẹ, ìwọ náà ni Ọlọ́run Rabbul Alamin, ló ní Razak, ìwọ ni Gani oní gbogbo ẹ, báwo mo ṣe fẹ́ fún ẹ lómi mu? Onígbà tí lágbájá béèrè omi lọ́wọ́ ẹ, ó fún ká ló fún wa bá mi bẹ́ẹ̀. And hadith yẹn gùn jẹ́ lọ, but point yẹn lèmi fẹ́ fàjọ wípé ká wà careful nínú gbogbo nǹkan tí à ń ṣe. So nísìnyí mo wá fẹ́ move lọ sí pé ká wá béèrè pé kí ni àwọn nǹkan míì tá a lè máa ṣe láti jẹ́ pé ìbáṣepọ̀ wa pẹ̀lú Ọlọ́run ó máa gbòòrò sí i, tá a máa ṣe kó dáa, ká dẹ̀ ṣe pé ṣe mọ̀ kó nípọn. Mo wá wò pé nínú oṣù Ramadan yìí, báwo la ṣe máa ṣe tá a máa mú nǹkan dùn láàrin àwa àti Ọlọ́run? Oṣù yìí is the best month for this, fún wa láti wá súnmọ́ Ọlọ́run. Tá a bá dẹ̀ gbé ìgbésẹ̀ ní ká bẹ̀rẹ̀ láti èní lọ láti wá tún ìbáṣepọ̀ wa pẹ̀lú Ọlọ́run, ká tún relationship yẹn ṣe, tó jẹ́ pé for the next 10 days àwa ṣe àá ṣe dáadáa, tó jẹ́ pé tí Ramadan bá tán, a lè continue pẹ̀lú ẹ̀. Àkọ́kọ́ bẹ́ẹ̀, mo kàn fẹ́ sáré sọ nǹkan yìí pé nǹkan tá ní láti ṣe, ẹ jẹ́ ká kọ́kọ́ tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run. Àforíjì tí mo ní ká tọrọ lọ́dọ̀ Ọlọ́run, gbogbo ẹ̀ṣẹ̀ tá a bá ṣẹ̀ àti tá a ti ṣe àti tá a mọ̀ọ́mọ̀ ṣe àti tá a mọ̀ọ́mọ̀ ṣe àti ẹ̀ṣẹ̀ tá a tún máa ṣe, torí ọmọ Ádámù a lè ṣe ká má ṣẹ̀, but Ọlọ́run sọ pé tá a bá ṣà ń padà wá sọ́dọ̀, just keep coming back to me, Ọlọ́run máa foríjì wá. Ó ní kò bá ga ju mountain lọ, Ọlọ́run tí lóun máa foríjì wá. Tó ẹ jọ̀ọ́, tá a bá tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run, ká wá torí àforíjì lọ́wọ́ ara títí wa. Tell yourself, kí n sọ fún ara mi pé Kàfáyà Adélẹ́kọ̀ọ́, mo foríjì ẹ gbogbo tó o bá ṣe fún ara ẹ. Tá a bá foríjì ara ẹ tán, kó tún wá béèrè, kó wá foríjì àwọn tó ti ṣe. Ṣẹ́rí, mo mọ̀ pé àwọn kan wà tó ti ṣẹ̀ wá, because ní time Ànábì Muhammad
sallallahu alayhi wa sallam,
ẹni tó pa Hamza uncle ẹ̀, nígbà tó gba Islam, Ànábì ò lè gbàgbé ẹni tó pa uncle ẹ̀ nà, uncle ẹ̀ tó fẹ́ràn jù, but ìyẹn wá gba Islam. So Ànábì wá sọ pé ó ti gba Islam, kò sí ní tóun máa ṣe o, alhamdulillahi. Ó ní but òun ò fẹ́ rí ẹ ní sàkáání òun rárá rárá. Ó ní so gbére lọ síbi tóun ní ti rí ẹ, because òun máa rántí nǹkan tóun bá rí, òun máa rántí pé uncle nǹkan báyìí. Kí ni mo dẹ̀ fi sọ bẹ́ẹ̀? Tó dẹ̀ lómi àníyàn Sister Kàfáyà tó dé, oní kí n forí jiyàn, ṣé kí n forí jì kí n wá gbàgbé nǹkan tó ṣe fún mi? Mí ní kò gbàgbé, bọ̀ mo sọ yín pé ká ní ẹ̀mí ìdáríjì, ká foríjì àwọn tó dáa náà máa jókòó, a máa fa tẹ̀síbí ìsìkìfà, astagfirullah, astagfirullah. Ìwọ kẹrẹ ò dẹ̀ fẹ́ foríjì ẹ̀dá èèyàn tiẹ̀, bọ̀ fẹ́ kí àárín wa tọ́lọ́run dá bó tí wàá ta ọmọ ẹ̀dá ènìyàn ńkọ́. So mo fẹ́ àtẹni tó jẹ́ pé àwọn òbí wa náà, ẹ jẹ́ ká pè wọ́n, ká sọ fún wọn bá ṣe nífẹ̀ẹ́ wọn sí, kí Ọlọ́run kó ba lè yọ́nú sí gbogbo àtẹ̀mí náà. Ẹ jẹ́ àṣìyẹn.
Then ká wá ṣe nǹkan tá à ń pè gratitude, ká wá dúpẹ́ fọ́lọ́run. Ipòkípò tó o bá wà ní ìlú, dúpẹ́ fọ́lọ́run, because nǹkan mi wà tá àtọ̀rọ̀ tọ́lọ́run fún wa. Ẹ jẹ́ ká dúpẹ́ fún yìí bó ṣe ń ní, bó jẹ́ everything easy fún wa, ṣáà bẹ̀rẹ̀ lọ́wọ́ Ọlọ́run tó fi fún wa. Àìmọye nǹkan tọ́lọ́run fún ẹ tó jẹ́ pé ò béèrè fún. Ẹ jẹ́ ká wá dá ọpẹ́ fún Ọlọ́run àti fún àwọn ẹgbẹ́ mùsùlùmí wa. So mo á fẹ́ continue pẹ̀lú nǹkan tí mo sọ. Kí ni àwọn nǹkan tá a lè ṣe? Màá kàn sọ torí àsìkò, màá mention wọn ní ṣókíṣókí. Kí ni nǹkan tá a lè ṣe tí Ọlọ́run máa fi dùn mọ́ wa nínú, tá a lè fi tún ìbáṣepọ̀ wa pẹ̀lú Ọlọ́run? Mo ti sọ àwọn nǹkan míì, ìmíì máa tún wá sọ. Àkọ́kọ́ ń bẹ̀, ká fún àwọn aláìní. Reason máa tún tẹnumọ́ pé ká fún àwọn aláìní. Ṣé ní àwọn aláìní yẹn pé nínú Quran, a rí pé Ọlọ́run máa sọ fún wa pé àwọn masaki, á tún wá sọ fún àwọn tó jẹ́ pé wọ́n pọ̀, wọn ò ní nǹkan. Ṣé ni wọ́n dá sí méjì? Àwọn kan máa wá bá yín pé ẹ̀jẹ̀ fún mi lówó, mi lóúnjẹ tí máa jẹ. Àwọn yẹn orí wọn. Àwọn kan wà tó jẹ́ pé wọn ò ní bó ṣe máa jẹ, bó ṣe máa mu, but wọn ò ní bí ẹ̀yàn kankan lẹ́yìn Ọlọ́run. Irú àwọn ẹ̀nà Ọlọ́run ní pé ká wá wọn káàkiri, ká wá fún wọn ní nǹkan tí nínú wa láti Ọlọ́run fún wa, ká fún àwọn náà nínú yẹn. So kẹ̀dẹ̀rẹ́, wọ́n máa sọ pé ìrọ̀rùn igi ni ìrọ̀rùn ẹyẹ. Tí a bá lè ran àwọn ẹ̀dá wa mùsùlùmí lọ́wọ́, wọ́n á ṣàdúrà fún wa. Àdúrà míì tán máa gbà fún ẹ ló máa jẹ́ kí nǹkan kó rọrùn fún wa nínú ilé ayé wa, because ẹni tó ṣoore fún òun mọ̀ ò dẹ̀ mọ nǹkan tí tó ń ṣàánú àwọn èèyàn, tó ń rán ọmọ lọ sí school, táwọn èèyàn yìí ń ṣàdúrà fún ẹ. Ibikíbi ọmọ wa tó bá need help, tí wọn náà bá rí need ìrànlọ́wọ́, wàá kàn ní pé gbogbo ẹ̀ ń bọ̀ sí onímọ̀ pé oore tó ti ṣe ló fà á tí Ọlọ́run fi wá ń jẹ́ kí gbogbo nǹkan kó lọ ní ìrọ̀rùn fún wa, kọ́lọ́run ṣe gbogbo nǹkan ní fúnrọ̀rùn fún gbogbo wa. Mo tún wá fẹ́ ní pé ká jọ nílé, ká má gbàgbé, a lè gbẹ́ kànga fún wọn nílé, a lè ṣe borehole fún àwọn tó bá nídìí ní Nàìjíríà. Ìkejì, ká wá sọ̀rọ̀ nípa five pillars of Islam. Mi ní sọ̀rọ̀ púpọ̀ lórí ẹ̀ jù, because gbogbo wa la mọ̀ yí pé ìpele Islam, òpin márùn tó mú ẹ̀sìn Islam dúró rè: shahada, salat, zakat àti sọ́ọ̀mù. Sọ́ọ̀mù nínú fasting of the month of Ramadan tá à ń ṣe lọ́rùn yìí, so ká gbé oṣù tó kù, ká gbé rúgẹ gan ni. Then hajj. But mo á fẹ́ padà lọ sórí zakat yìí, because nínú oṣù yìí is a time to give. Ká ṣe gbogbo àwa tí àwọn obìnrin wa náà, mo mọ̀ pé àwọn àfáà wọ́n lè ti ṣe lecture, Dr. Zabi ni wọ́n bẹ́ẹ̀ ti ṣe bẹ̀rẹ̀ ṣe máa ṣe ipe jewelry wa ò, torí a máa ń kó jewelry jọ, àwa fẹ́ san zaka orí, a máa san zakati. So ká ṣírò ẹ̀, ká mọ̀ tá bá dẹ̀ máa ṣe zakati, a lè ṣe fún program Sister Dr. Zabi àbí ká dẹ̀ ṣe sílé. And then ká fún sadaka, lots of sadaka, jẹ́ ká ṣe ní oṣù. Then salat, màá kàn sọ̀rọ̀ nípa salat díẹ̀. A mọ̀ pé nínú àwọn òpin òpó márùn-ún Islam, mẹ́rin jẹ́ wípé Malaika Jibril Ọlọ́run rán sí Ànábì Muhammad sallallahu alaihi wasallam kó sọ bá ṣe máa ṣe.
Sallallahu alaihi wasallam.
Sàlá nìkan ni Ọlọ́run ń pè lórí journey tó ṣe Misraj, Isra wal Miraj, tó jẹ́ pé ibẹ̀ lọ́lọ́run ti sọ fún bá ṣe máa kírun. Kódà gbà tó lọ, tọ́lọ́run kọ́kọ́ ní 50, àwọn ànábì tó kù náà dá padà pé àwọn tọ́yọ̀ lẹ́rù 50 yẹn wọ́n ní ṣe ẹjọ́. Ọlọ́run dínkù títí tó fi di márùn márùn yẹn gan à ń ranjú ni. So kọ́lọ́run ṣe irun kíkí kó ṣe ní ìrọ̀rùn fún wa. Kọ́sọ́ Ọlọ́run sọ fún wa pé ìyàtọ̀ ẹni tó ń sin Ọlọ́run àtẹni tí ò sin Ọlọ́run ní wákàtí 5. Kò sí bó ṣe lè dá tó nílé ayé yìí, tí sàláàtì ò bá pé, Ọlọ́run ní wò. Ọlọ́run ní wo gbogbo nǹkan mi. Sàlá lọ́nà máa kọ́kọ́ wò lọ́yìn tá a ṣe ní àjálẹ̀ kìámọ̀. So nínú oṣù Ramadan yẹn, jẹ́ ká tara mọ́ iṣẹ́ yìí. And sàlá wa, ká máa kí lásìkò, ká dà máa ṣe àwọn nàwáfíl, because ṣé tá a bá ṣe àwọn nàwáfíl yẹn, ṣé ní nàwáfíl nínú tabaki salatu zuri tí ẹ mọ̀ pé gbà mí ta bá ń kírun, ọ̀tọ̀ níbi tí mind wa máa lọ, ọkàn wa máa lọ káàkiri, á travel. Ó lè wá jẹ́ pé àwọn nàwáfíl Ọlọ́run máa wá wò ipò kí irun rákà kan ní zuri yóò dà, nàwáfì tó ṣe, ó dẹ̀ fọkànbalẹ̀, ó focus lórí zuri tó kí, Ọlọ́run á yọ nínú àwọn nàwáfì tó kí, á fi dí àwọn sàlá ẹ̀ tí ò dà. But tí sàlá wa ò tá àti ẹ̀ ṣe nàwáfì, báwo lọ́lọ́run ṣe fẹ́ replace ẹ̀ pẹ̀lú àwọn irun wa tí ò dá? So ẹ jẹ́ ká máa ṣe nàwáfì wa. Mo mọ̀ pé àwọn àfáà ti sọ̀rọ̀ lórí yẹn.
And mi ò kí ń ṣe scholar, so mi ní sọ púpọ̀ ju tí mo ti sọ̀rọ̀. Kọ́lọ̀ kó gbà ìmọ̀ba tí mo sọ náà. Ẹ jọ dẹ̀mú ní ẹ tún má jẹ́ kí okùn ẹbí já. Ilé la máa fi súnmọ́ Ọlọ́run ká bá lè fi ní ẹ̀mí gúngùn. Many hadith tells us that ká máa ṣoore, ká dẹ̀ máa tọ́jú ẹbí, ó máa fún wa ní ẹ̀mí gúngùn. Nígbà èmi ò Èkó lèmi máa ń wà, èmi dẹ̀ máa ń gbọ́ táwọn tó wà ní Lẹ́kì máa ń sọ pé àwọn ò kí ń cross the bridge. Ẹ jọ, kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Wọ́n ní àwọn mẹ̀kúnnù ló ń gbé òdì kejì. Ah, mẹ̀kúnnù bíi ti báwo? Àwọn olówó náà ń gbé mainland náà. But ẹ má jẹ́ ká nírú attitude bẹ́ẹ̀ yẹn pé a ní kọjá bridge, because again, mo sọ lẹ́ẹ̀kan, tí okùn ẹbí bá já lọ́wọ́ ẹnikẹ́ni, inú jahannam nílé. Ọlọ́run má ṣe jahannam nílé wa. Ẹ jẹ́ ká try ká ṣe ìta lè ṣe. Mo wá bọ́ sórí ọkọ àti ìyàwó. Ọkọ àti ìyàwó, Ọlọ́run ṣe wá ní nínú sura inú Quran, Ọlọ́run sọ fún wa pé a jẹ́ garment fún ra wa, a jẹ́ libas, that is aṣọ bora tá a máa bo àṣírí ara wọn. Ẹlòmíì, ọkọ àti ìyàwó, gbọ́nmi sí ò gbọ́nmi sí gbọ́nmi ò tó, wọ́n sì wà lẹ́nu nínú Ramadan. Ọkọ á fẹ́ pàṣẹ pé òun ni olórí ilé, ìyàwó á dẹ̀ ní pé àṣẹ mi mo jẹ́ bí ẹrú ẹni. Kò ní ìjà wá dé, wàhálà wá dé. Ẹ jẹ́ ká ṣe. Mo ti sọ pé lockdown yìí, Ọlọ́run ṣe ó ka gbogbo amọ́lé ni, kò síbi tá a fẹ́ sá lọ. So ká wá fi àsìkò yẹn ká fi tún relationship ọkọ àti ìyàwó. Ọkọ náà kó dẹ̀ ṣàánú àwọn obìnrin náà. Ẹ jọ̀ọ́, mò ń bẹ̀ yín, mò ń appeal sí yín ni wípé nínú Ramadan pé àwọn ìyá wa, wọ́n á máa ṣe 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 ṣe, wọ́n á ṣe oúnjẹ títí títí títí, tó bá dé kọ́ wá kírun, àti kírun yẹn gan wá di ọ̀ranyàn fún wọn. So tẹ́ bá lè gbà wá láàyè pé ká kàn ṣe àwọn oúnjẹ yẹn ní simple simple, kí àwọn ìyá wa, àwọn sisters wa náà, ká lè rí ibi sí wọn náà nínú oṣù Ramadan. Báwo ni relationship wa àtàwọn ọmọ ẹ̀ ṣe jẹ́? Because Ọlọ́run fún àmọ́ yìí, ẹ̀yin ọkùnrin, ẹ̀yin bàbá wa gan, mo dẹ̀ tiẹ̀ tún wá ń bá wí, torí ẹ̀yin ni kọ̀wáàmù tọ́lọ́run fi ṣe lé olórí ilé. Báà lẹ ṣe ń tọ́jú ilé sí o? Báà lẹ ṣe ń tọ́jú àwọn shepherd, àwọn flock tí Ọlọ́run gbélé yín lọ́wọ́? Àmọ́ ní àwọn òun gbọ́ràn. Ṣáà gan gbọ́ràn sọlọ́run lẹ́nu? Àá gbọ́ràn sọlọ́run lẹ́nu, àní kọ́ máa wá gbọ́ràn sí wa lẹ́nu. Ọlọ́run níjà bímọ tí ò ní gbọ́ràn sí wa lẹ́nu.
Àmín.
But káwa náà ní that good relationship pẹ̀lú Ọlọ́run, tí ọmọ náà máa rí, tí wọ́n máa kọ́ àríṣe lára tiwa náà, táwọn náà máa fi live life fún. Torí bá àtọ́ àmọ́ ìdàdà wà láyé àròjọ wájú Ọlọ́run jẹ́ àlùkìyámọ̀. Báà ní ọ̀rẹ́ àtara, báà ló ṣe ń ṣe pẹ̀lú wọn? Ṣó ní gbéraga? Ká rẹra wa ńlẹ̀ o, humility ló dá o. Ká má ní gbéraga, because Ọlọ́run sọ pé ìgbéraga òun ló jẹ́, òun lòun ní ìgbéraga ní. Tó bá dẹ̀ fẹ́ nípìn nínú ìgbéraga pẹ̀lú òun, ó nínú náà ló ń lọ. Ọlọ́run ní ṣe wà lérò náà. Kùránù, it's something tá a lè fi ṣe tá a máa fi súnmọ́ Ọlọ́run. Gẹ́gẹ́ bí mùsùlùmí, ó jẹ́ ká máa ka Kùránì wọn lójoojúmọ́. Bó ṣe àyà kan ló lè ka o, bó ṣe méjì, bó ṣe mẹ́ta. Sọ bọ́lọ́run sọ nǹkan tó bá lè ṣe ni. Bá mi ní kó jókòó kó ka gbogbo Kùránì nígbà gbogbo akọni sòdé sí. So ìwọ̀nba tá a lè ṣe, ká ṣe. But mo bí ṣe sọ́lẹ̀ kan, Ọlọ́run fẹ́ràn nǹkan tó a jẹ́ tó máa small, tó kéré, tó dẹ̀ wà consistent. Nǹkan tó náà fẹ́ ká ṣe nìyẹn. Then Ọlọ́run tún wá sọ fún wa nínú Quran wípé nínú Suratul A'raf verse 204. So homework ní àwọn tí mo sọ́dà tí bá ń dárúkọ, kẹ́ lọ yẹ̀ wò dáadáa, kẹ́ dẹ̀ reflect lórí ẹ̀. So Ọlọ́run ti sọ fún wa pé àwọn kankan wà tó jẹ́ pé oore méjì ní àmì méjì fún àwọn tí wọ́n jẹ́ olóríire tó máa inherit, tó máa jogún Jannatul Firdaus. Nínú àwọn nǹkan méjì tó sọ, ó ní àwọn tó ń kírun déédéé àti àwọn tó ń ná owó tó ń fún wọn, wealth tó ń fún wọn sí ìlànà ti tòun Ọlọ́run. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká embrace àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, nǹkan méjì yẹn. Irun wa, ká má fi ṣeré nínú nǹkan tó náà dẹ̀ fún wa. Ẹ ká pín fún àwọn aláìní. Ẹ má ní pé mò ń tẹnu mọ́ bọ̀, nǹkan tọ́lọ́run sọ náà mò ń sọ. Ká wá tún wá jẹ́ pé láti súnmọ́ Ọlọ́run, you need to know the names of Allah. Ṣé dá àwọn orúkọ Ọlọ́run yìí? Ọlọ́run sọ fún wa ní Suratul A'raf verse 180. Ọlọ́run sọ fún wa pé orúkọ òun ló beautiful jù. Òun lòun ní ẹ̀jẹ̀míl, he has the best names, the most beautiful names. Pé tá bá dẹ̀ fẹ́ pè òun, ká pè òun ní fi orúkọ yẹn pè òun. Kí dẹ̀ làwọn orúkọ náà? I will mention some of them because ó tún wá kí n tiẹ̀ tó bọ́ sórí yẹn. Ó sọ fún wa pé dájúdájú Jannatul Firdaus ó jẹ́ ti ẹni tó bá ń pe Ọlọ́run, tó ń pe Ọlọ́run, tó dẹ̀ memorize, tó ha àwọn orúkọ yìí sórí o, tó dẹ̀ ń fi àwọn orúkọ yìí pè wọ́n. Ọlọ́run wá sọ fún wa pé Jannatul Firdaus ó dájúdájú o, ó ti dandan kó lọ sí Jannatul Firdaus. Ẹ jọ, ṣé ká kọ̀ọ̀kan 99 names yìí ká ha sórí tọ́lọ̀ tún sọ fún wa lọ sí Jannatul Firdaus ìyẹn easy. Kí dẹ̀ ni àwọn orúkọ? Ṣé a sick ni? Ọlọ́run yá ṣáfì, jọ jẹ́ kí gbogbo nǹkan tó ń ṣe mí kó kúrò. Ṣé òun wá wó ni? Sọ fọ́nà, ìwọ ni Ganiyu, fún mi lówó. Òun wá oúnjẹ tó máa jẹ, Arazak, Ọlọ́run foríjì mi. Ya Gafir, ya Gafur, ya Tawab. Nínú oṣù àdèmọ́pá máa di tí Aisha rọ́dí aláwọ̀ yá wa tó sọ fún wa pé ká sọ jù nínú oṣù Ramadan, òun dẹ̀ ni Allahumma innaka afuwwun tuhibbul afwa fa'fu anna. So pé àfù ṣẹ́rí, nǹkan tí mo like jù nínú àfù yìí, tí mo like jù nínú ẹ̀ ni wípé tó bá ṣẹ̀, Ọlọ́run máa wipe, Ọlọ́run máa parẹ́ pátápátá, kò tiẹ̀ ní síbẹ̀ rárá rárá ní nǹkan kan ò ní rí, ó máa yọ kúrò pátápátá nínú ìwé wa. So àwa fi nǹkan tó dáa rọ́pò ẹ̀. Gbogbo eléyìí tọ́lọ́run ṣe fún àtọ́rẹ́ ọgbẹ́ ẹ̀dẹ̀ ni Ọlọ́run ṣe fún wa. So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí ká gbogbo àwọn nǹkan díẹ̀ díẹ̀ tí mo sọ yìí, kọ́lọ́run jẹ́ kó jẹ́ pé kó jẹ́ ní tó máa wúlò fún wa, ká lè fi lè súnmọ́dọ̀ Ọlọ́run. Ó wá kọ̀ọ̀kan kù díẹ̀, mo ti fẹ́ẹ̀ dé end. Nínú àwọn Ọlọ́run máa ń sọ fún wa pé ká jẹ́ nínú àwọn ẹni tó máa ronú, tó dẹ̀ máa reflect lórí ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ máa rí nínú many ayahs nínú Quran, Ọlọ́run máa ń sọ fún wa pé afala ta'qilun, ṣé wọn ní nǹkan ń rò ní? Ṣé wọn ń rorí ni? Ọlọ́run jẹ́ pé tó tí tá bá ń ka súrà Ọlọ́run, àgàgà ìtọ́lọ̀ máa sọ pé yá ayyuha allazina amanu àbí yá ayyuha nas, tá a máa sọ pé nam, a máa jókòó sókè pé Ọlọ́run, kí ló fẹ́ sọ fún mi kí n gbọ́? So tí Ọlọ́run tó bá káyà yẹn, ìwọ náà reflect pé kí ni Ọlọ́run sọ fún mi, kí ni Ọlọ́run fẹ́ kí n mọ̀. Ká má wá tá bá ń ṣèyàn, a máa fi ń súnmọ́ Ọlọ́run sí. Then two more things tí mo fẹ́ sọ ní ká wá ní humility, pé ká rẹra wa ńlẹ̀, ká má ní ìgbéraga. Ṣẹ́rí Fìríàhùn lẹ́ẹ̀kan, mo sọ pé ó jẹni tó ní ìgbéraga. Nígbà tí tó kó sínú omi, tí Anabi Musa alayhi salam tó ti dá omi sí méjì, tó ti ń drown, ṣe mọ̀ pé gbà yẹn ló wá rántí pé yé, àṣẹ Ọlọ́run tún òun tó ń pèrè ẹni Ọlọ́run, àṣẹ Ọlọ́run míì tún jù mí lọ.
Allahu Akbar.
Angel wa Mikael, sorry,
Jubril.
Angel Jibril, ó wá ń fi omi, ó fi ń stop ẹni, ó fi ń di lẹ́nu di lẹ́nu, because kò fẹ́ kó sọ ṣàádà, because Ọlọ́run ọ̀pọ̀ Ọlọ́run fẹ́, Ọlọ́run àforíjì, Ọlọ́run ó fẹ́ kó jẹ́ ìyà ẹlẹ́kùnrẹ́rẹ́, kò jẹ́ kó sọ ṣàádà títí tí ó fi parun. Mo dẹ̀ tún fẹ́ rán ọ létí wípé èṣù Ṣèitán, wọ́n ní ẹni ẹ̀kọ́, ẹni ègbè. Kí ló ṣe tí Ọlọ́run fi sọ di ẹni èrò náà? Torí ó nígbéraga, kò tẹríba fún bàbá wa Adam alayhi salam. Kí ni mo dẹ̀ tún wá fi parí ẹ̀ ní pé ká ní takwa. Kí dẹ̀ ní tí ń bá ní takwa? Ká ní ìbẹ̀rù Ọlọ́run. Ìbẹ̀rù Ọlọ́run, àwọn àfáà sọ fún wa pé a máa sá fún Ọlọ́run, a dẹ̀ tún máa sá padà sọ́dọ̀ Ọlọ́run. Kò síbi tá a fẹ́ sá, ọ̀dọ̀ Ọlọ́run náà la máa padà sí. Ṣé wàá rí takwa yẹn ní the love and fear, like the hope is love, tí Ọlọ́run nífẹ̀ẹ́ wa. Fear yìí pé a bẹ̀rù Ọlọ́run, not that pé a bẹ̀rù Ọlọ́run ní in the sense of yeyeyeye mo gbé mo gbé, no, yí pé ṣé mo ń ṣe nǹkan tọ́lọ́run kì í ṣe, and láti ní tí n bá dẹ̀ ṣe yẹn la fi ní ìpáyà. I think the best word is ìpáyà Ọlọ́run. Ká ní ìpáyà Ọlọ́run nínú gbogbo nǹkan tá a máa ń ṣe, and that is taqwa. Nǹkan tí Ọlọ́run dẹ̀ sọ fún wa nínú Ramadan yìí, nínú tá a bá wáyà Quran yẹn tó ń sọ fún wa pé fasting is prescribed for you and those before you, ká bá lè achieve that taqwa, and it's also the month of Quran. So Ọlọ́run sọ yẹn fún wa, so let's have that taqwa. Then Ọlọ́run dẹ̀ sọ fún wa yìí pé win-win, amazing is the fear of the believer. Oh, strange. Ànábì Muhammad sallallahu alaihi wasallam.
Sallallahu alaihi wasallam.
Kí ni tó fi strange? Àfíà wa fi strange pé tí dáadáa bá dé bá wa, nǹkan tó dáa fún wa ni. Bí òdì kejì ẹ náà bá dẹ̀ dé bá wa, ká wá ní sùúrù pẹ̀lú ẹ̀, because ó ní nǹkan kan tí Ọlọ́run fi yẹn ṣe fún wa. Ṣẹ́rí mùsùlùmí, ó mọ̀ pé kò sí kò Wà dáadáa ni at that point in time tí Ọlọ́run ká wá ní sùúrù pẹ̀lú ẹ̀. So Ọlọ́run kí dẹ̀ ni Ọlọ́run sọ fún wa náà pé tóun bá ní kóun fi nǹkan òdìkejì tí ò bá ṣẹlẹ̀ sí wa, tó bá fún wa ní ìmọ̀, ilmu of the ghaib, the world of the unseen, ah, nǹkan tá a máa rí yìí o, a máa ní pé àyè tọ́lọ́run ṣe fún ayé ti dábàá ìjẹ́ kí jókòó tí tọ́lọ́run ṣe fún mi, tọ́lọ́run sọ fún wa ni. So ẹ jọ̀ọ́, ká wá ní humility yẹn, ká rẹra wa ńlẹ̀, ká má ní gbéraga, ká dẹ̀ ní taqwa nínú Ọlọ́run. So mo á fẹ́ finalize ẹ̀ pé the last 10 nights tó ń bọ̀ yìí, wọ́n máa ń àwọn òyìnbó máa ń set goal wọn ní January 1st. Èmi ò ń ṣe tèmi ní January 1st. Gbogbo àwọn tí máa ń coach, a máa ń ṣe nínú Ramadan, ní the last 10 nights. Ìwọ ló mọ nǹkan tí ó wà láàrin àtọlọ́run, ìwọ ló mọ nǹkan tó ń bẹ Ọlọ́run fún. Ṣé ẹni tó ń wọ́ ọmọ ni, ẹni tó ń wọ́kọ ní o, ẹni tó ń wá ìwé ìgbélú o, ẹni tó fẹ́ kọ́lé ní o, whatever you want. Mo fẹ́ iṣẹ́ tí mo ń ṣe yìí tẹ bọ́tẹ̀ ṣe ń ṣe mí ò tẹ́ mi lọ́rùn, wọn náà bá ń wá ìtò máa tẹ́ mi lọ́rùn tó jẹ́ pé màá lè sìn, màá lè ráyè fún family, many of those things. Ìwọ ló mọ ibi tí bàtà ti ń tẹ ẹ lẹ́sẹ̀. Nínú the last 10 days yìí, wá nǹkan bíi mẹ́fà bíi méje tó jẹ́ pé wàá ti ní prayer point, wàá dẹ̀ gbé síwájú Ọlọ́run, then kó wá máa fi bẹ Ọlọ́run títí tí Ramadan ò fi tán. Nǹkan point mo tún wá fẹ́ mú jáde fún wa ni pé ṣẹ́rí the last 10 nights, ẹ má jẹ́ ká kàn jẹ́ focus lórí 27 pé ọjọ́ Lailatul Qadr nìkan ni máa ṣàdúrà, ní ìdẹ̀ ní ṣàdúrà mọ́. Tó bá bẹ̀rẹ̀ for the 10 nights yìí, lálálẹ́ kó máa ṣe àwọn àdúrà yìí, wàá mọ̀ yìí pé o ti catch the night of Laylatul Qadr. Kọ́lọ́n káwọn kún àwọn tó máa catch that night of Laylatul Qadr, inshallah, bí kò tọrọ sí mi. Then mo wá fẹ́ fi just a couple of things tí mo fẹ́ fi parí ẹ̀ ni pé Ọlọ́run sọ fún wa pé the successful people, ta ni àwọn tó ń jẹ́ successful people? Àwọn tó ti ṣoríire, àwọn tó jẹ́ pé àwọn máa jogún Jannatul Firdaus. Ta ni àwọn tó máa jogún Jannatul Firdaus? Tá a bá lọ ka Suratul Baqara, the first five verses, Ọlọ́run sọ fún wa ń bẹ̀ mí ní kà ń torí àsìkò. Then tá a bá lọ sí Suratul Mu'minin, Ọlọ́run sọ fún wa ń bẹ̀ àwọn tí wọ́n jẹ́ àwọn inheritors. Ó dẹ̀ sọ verses 1 to 13. Tẹ́ bá ka àwọn verses yẹn, máa rí àwọn ìwà tó jẹ́ ká wù, àwọn nǹkan tó jẹ́ ká máa ṣe, táwa náà máa fi jẹ́ lára àwọn tó máa jogún Jannatul Firdaus, inshallah. So kí Ọlọ́run kó wá jẹ́ kó kà wá kó kà wá fún àwọn tó máa jogún Jannatul Firdaus, inshallah. So ìyìn tèmi fẹ́ sọ nìyẹn o. So kọ́lọ́run kó gbà fún mi. Ìyìn tí n bá sọ tó jẹ́ òótọ́, tó kọ correct, ìyẹn wá látọ̀dọ̀ Ọlọ́run, and anything I say tí ò bá tó wà tí ò dá, àtọ̀dọ̀ tèmi ló ti wá. So alhamdulillah. So that brings me to the end of nǹkan tí mo fẹ́ sọ pẹ̀lú wa ní ìrọ̀lẹ́.
Kabir, Allahu Akbar, Kabir, Allahu Akbar, Allahu Akbar, Kabira, Jala Jalalu wal Ikram. Alhamdulillah, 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 Rabbil Alamin. Ọpẹ́ ni fún Ọlọ́run ọba wa, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ọpẹ́ ni fún Ọlọ́run ọba, Alhamdulillah, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba, Alhamdulillah, Rabbil Alamin. Kí Ọlọ́run kó ṣe àforíjì tó pọ̀ fún wa nílé ayé wa àti lọ́jọ́ gbéǹde àlìkíyámọ̀. Ìgbà tí àwọn mummy wa, àwọn sister wa, táwọn kan fẹ́ bẹ̀rẹ̀ program pé báwo làwọn máa ṣe sọ Yorùbá yẹn o, ṣe rí wípé Yorùbá yìí ò kọsẹ̀ rárá rárá, in short, kò kọsẹ̀. Àwọn tó bá wò ó náà máa rí wípé àwọn Yorùbá yìí lọ náà, ó lọ. Alihamdulilayi, alihamdulilayi, mashallah, tabarakallah, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo èyí tẹ́ wá bá wa sọ náà, abẹ́ Ọlọ́run kó má fi ṣèdájọ́ aburú fún wa nílé ayé wa àti lọ́jọ́ gbèǹde àlìkíyàmọ̀. My relationship with Allah, ó pọ̀ rẹpẹtẹ, ẹ dẹ̀ ṣe ní kọ́mọ́kọ́mọ́, ẹ bá wa mẹ́nu bà gbogbo ẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan. Tó bá tiẹ̀ jẹ́ pé bó ṣe pọ̀ bọ̀ níwọ̀nba ẹ tẹ́ bá wa mẹ́nu bà náà, alihamdulilayi, mashallah, tabarakallah. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run fún yín. Kọ́lọ́run má wa pa làákàyè náà, kọ́lọ́run bá wa fi ọgbọ́n kún ọgbọ́n fún yín, kọ́lọ́run má wa fi eléyìí ṣe àṣemọ́ láàrin wa, kọ́lọ́run má jẹ́ kí ká jọra wa lójú, kọ́lọ́run má wa dàlú wa láyà, kó má lòun rán wa iṣẹ́. Ẹ bí ọ̀rọ̀ tí àwọn mummy wa tán sọ wípé my relationship with Allah, relationship wa, ẹ jẹ́ ká yẹ̀ wò pẹ̀lú Allah subhanahu wa ta'ala.
Àwọn oṣù tá a wà nínú ẹ̀ yìí, oṣù tó gbẹlẹgẹ́ ni, oṣù tó léwu ni. Bí ìgbà tí èèyàn bá lọ ra ẹyin nínú store ni, tó wá ń gbé lọ sílé, tó máa máa wò pa ẹyin yìí, wá máa wash out pé ẹyin yẹn wọ́n máa jò. Kódà gan tó bá kó gbogbo àwọn nǹkan yẹn délé, ẹyin yẹn ló máa kọ́kọ́ sáré lọ site láti wò pé ṣé kò tí ì fọ́ tàbí mélòó ló. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ló ṣe rí nínú oṣù tá a wà nínú ẹ̀ yìí. Oṣù ẹlẹgẹ́ ni, oṣù tó yẹ ká fi súnmọ́ Ọlọ́run. Ìgbà tí Ọlọ́run Allah subhanahu wa ta'ala tóun gbọ́ tiẹ̀ tí wá sọ fún wa pé òun ti de èṣù mọ́lẹ̀, gbogbo àwọn àlùjọ̀ọ̀nù tó jẹ́ pé ó lè máa dẹ́rù bà anybody, ó lóun ti dè wọ́n mọ́lẹ̀. Àwa báyìí ló wá kù báyìí sìn. Báwo la ṣe ní wá fọ́? Báwo la ṣe máa take care ara wa àti láti take care àwọn ọkọ àti láti take care ọmọ gan pàápàá gan, wípé ká má bàa fọ́? Because ẹni tó bá sun oorun àsùnjù, ọlọ́wọ́ mà já fọ́. Ẹni tó bá jẹ́ wípé nínú oṣù yìí náà látúnṣe àbòsí ara wa, Ọlọ́run má jẹ́ ká fọ́. Ẹni tó bá jẹ́ pé nínú oṣù tá a wà yìí náà ló tún wá ń gbé fóònù, ló jẹ́ pé èyí tó yẹ kó yóò bá rí nǹkan láti ṣe gan, kó kàn máa gbọ́, bóyá kó máa gbọ́ nǹkan kan lórí bóyá lórí fóònù ẹ tó lè fi súnmọ́ Ọlọ́run, tó lè fi máa ṣe àsíkìrì. Àìmọye àwọn lectures tó wà lọ́wọ́lọ́wọ́ èyí tó ń lọ, tó wá jẹ́ pé yẹn a máa wá gbé sílẹ̀, ọ̀rọ̀ tí ò kàn wá. Tàbí nínú oṣù tá a wà nínú ẹ̀ yìí, ibẹ̀ la máa ti lọ jókòó sórí àwọn program kan tá a lè gain nǹkan kan bẹ̀, àwọn program tó jẹ́ pé kò lè ṣe anything fún wa lọ́jọ́, kò lè help wa gan nílé ayé gan dépò ọjọ́ gbẹ̀ǹdẹ̀ àlìkíámọ̀. A dẹ̀ máa sọ pé agbára wa ní mùsùlùmí. Tó bá dẹ̀ ní àwọn mùsùlùmí tá a máa nawọ́ ẹ, gbogbo wa pátápátá, láti ọmọdé wa àtàgbà wa, wọ́n ní ká máa dúró síwájú mirror, káwa náà máa bára wa sọ̀rọ̀ wípé ṣé mi náà, ṣé mo ní relationship tó dáa pẹ̀lú Allah subhanahu wa ta'ala? Tàbí wọ́n kàn ń pè mí ní alásàlátù, àbọ̀ kàn ń pè mí ní. Mo máa ń sọ wípé kò ń ṣe pé a ti wá lo ìjáàbù, ìjáàbù wa ń wọlẹ̀, òun gangan kọ́ ni. Tàbí a wá dá irùngbọ̀n sí irùngbọ̀n wa ò, irùngbọ̀n wa àti ẹ̀fọwọ́ kan rí ó dé àyà wa, tàbí ṣòkòtò wa ò délẹ̀, tàbí ẹlẹ́hàá ni mí, mo tiẹ̀ wá bo gbogbo ojú ni, ṣóun gangan ni? Bí òun ṣe wípé relationship ẹ̀ kárí ni nìyẹn, ká fi mọ̀ wípé ẹni yìí ẹlẹ́hàá ni, ẹni yìí hijab sister ni, ẹni yìí ó dàbí pé onísúnà ni, ṣòkòtò ẹ̀ ò délẹ̀. Àti wípé àìmọye àìmọye ẹni tí òun ṣe mùsùlùmí gan sì tó ń lo scarf, tó jẹ́ pọ́n like láti máa lo hijab, ó ti wà dáadáa sí. Àìmọye ẹni tó dẹ̀ jẹ́ wípé àwọn gan ò fẹ́ kí shape wọn máa yọ, tó máa wọ aṣọ, àwọn ladies là ń sọ yìí o, tó máa wọṣọ tó máa cover shape wọn, ọ̀dẹ́ ń ṣe mùsùlùmí. Títorí ẹ̀, a kàn láti wo nǹkan tá gbé sọ́wọ́, a kàn láti balance lórí, a kàn láti yẹ̀ wò ni. Ṣé kò ń ṣe wípé a kàn gbé label, a kàn lẹ̀ mọ́ra wa lásán? Ṣé relationship wa pẹ̀lú Allah subhanahu wa ta'ala ní gbangba àti ní kọ̀kọ̀, ṣé the same thing ni? Ṣé nǹkan tá à ń ṣe ní kọ̀kọ̀ tóun náà la lè ṣe ní gbangba? Ṣé nǹkan tó wish ara ẹ, ṣóun náà ló wish ẹlòmíì? Ṣé nǹkan tó wish ẹlòmíì, ṣóun náà ló wish ọmọ ẹ? Tàbọ́mọ ẹnìkan ló ń gbèrò dídá sí, báwo lọmọ ẹlòmíì? Bẹ́ẹ̀ náà làwọn mummy wa, àwọn sister wa ló bá wa sọ̀rọ̀ débi ọ̀rọ̀ àwọn family ní Nàìjíríà. Ṣé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ǹjẹ́ ó tiẹ̀ rántí pé àwọn ẹlòmíì ń sá fọ́mọ ẹ̀gbọ́n ẹ̀? Tí n bá bẹ̀rẹ̀ sí, tí bá ní mò ń tọ́jú ọmọ ẹ̀gbọ́n mi, tí bá ní mò ń tọ́jú ọmọ àbúrò mi, wàhálà yẹn máa pọ̀ jù. Bẹ́ẹ̀ náà ni wípé a lè dá sí charity, ó dẹ̀ lè ṣe fún àwọn ọmọ ẹ̀gbọ́n, lè ṣe sọ́mọ àbúrò ẹ̀. Wọ́n ní ká má já okùn ẹbí. Kódà gan, Ànábì Muhammad sallallahu alaihi wasallam àti Islam fi yé wa wípé ká ṣe fún àwọn aráalé wa, ó lóore nínú púpọ̀ ju wípé o lọ ṣe, because o lè wá aráalé ẹ kó máa rùn pa, ọmọ ò lọ sí school, ó dẹ̀ sọ wípé aráàta ló fẹ́ máa rán lọ sí school torí pé kán má bàa pa ẹ́, torí pé kán má bàa pa ẹ́. Kò sígbà tí èèyàn kan wa ò ní kú, but Islam ó jẹ́ kó yé wa wípé ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run. Kò ń ṣe wípé ká bẹ̀rù bí ìgbà tó jẹ́ pé lion ló ń bọ̀, kò ń ṣe pé ká bẹ̀rù Ọlọ́run bí ìgbà tó jẹ́ pé Ebola. Wọ́n ní ká bojú, wọ́n ní ká bomú. Ìwọ ló mọ ìbẹ̀rù Ọlọ́run, relationship tó wà láàrin ìwà àtọlọ́run, bó ṣe lè bẹ̀rù Ọlọ́run sí, òun náà ló máa apply sí àwọn iṣẹ́ olóore tá a bá fẹ́ ṣe. Èèyàn kọ́kàn ò lè pààyàn kọ́kàn bí ò bá ń ṣe wípé tí Ọlọ́run bá sọ wípé ọjọ́ kù yẹn ó ti dé ni. Ká bẹ̀rù Ọlọ́run wípé Islam jẹ́ kó yé wa wípé àwa mùsùlùmí, ó yẹ ká máa mọ̀, ká máa rí àrídájú ẹ̀ wípé tó bá fẹ́ sùn, ṣé mo lè di ọjọ́ kejì? Ṣé mímí tí mo fi ń sọ̀rọ̀, ṣé mo lè di ọjọ́ kejì? Kódà gan tó bá jí lóru gan, ó fẹ́ lọ sí toilet, ó fẹ́ lọ tọ̀, wàá yẹ̀ wò, wàá tún wò wípé alhamdulillahi, mo ìwà láyé.
Because onígbàgbọ́ yẹn ni wípé anytime ó ní ká kírun, ká kí wákàtí 5, ó fẹ́ kí Asri, kí bí ìgbà tó ní rí Mọ́gìrìbù láti kí, ó fẹ́ kí Mọ́gìrìbù, kí bí ìgbà tó jẹ́ pé ìṣáyò ò ní bá wa láyé. Nǹkan tí Islam tó kọ́ wa nìyẹn. Tó bá wá kọ́ wa bẹ́ẹ̀, tá bá fẹ́ apply ẹ̀ sínú ìgbésí ayé wa, a máa wá rí wípé kò ń ṣe ọmọ ẹ̀gbọ́n mi tàbí ọmọ àbúrò mi tí mo fẹ́ ṣe fún sìn ló máa wá ní kíkú mi dé, àyàfi tọ́lọ́run bá ti lọ́wọ́ sí, tọ́lọ́run bá sọ wípé bí ìrìn àjò ẹ̀dá yẹn bóyá máa lọ nìyẹn. Brother mi àti sister mi, ẹ jẹ́ ká ṣe dáadáa, ẹ jẹ́ ká tún relationship àwa àti Allah subhanahu wa ta'ala ṣe, ẹ jẹ́ ká tún relationship àwa àti ọ̀rẹ́ ká tún ṣe, relationship ọkọ àtìyàwó ẹ jẹ́ ká tún ṣe, relationship inú ìjọ àsàlátù tá à ń lọ ẹ jẹ́ ká tún ṣe. Ẹ má jẹ́ ká ṣe pípẹ́ kúrú ní wákàtí tá a wà nínú ẹ̀ yìí, nínú oṣù tá a wà nínú ẹ̀ yìí. Tó bá wá di next month tí àwẹ̀ bá wá parí, ká tún wá padà sẹ́ sí àárọ̀ wa. Ẹ má jẹ́ ká fi jọ àwọn kan tó jẹ́ pé gbogbo the whole ọdún wọn fi máa ń hùwà ìbàjẹ́ ní Nàìjíríà. Tó bá ti tó gbà ìmúra, ọmọ aláwọn lọ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀. Tó bá ti tó gbà hajj, ọmọ aláwọn lọ ṣe ìtọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀. Tó lè jẹ́ wípé èmi mọ Ọlọ́run tá à ń sìn, kò ń ṣe Ọlọ́run, kò ń ṣe ọba alábòsí. Gbogbo wa pátápátá ńṣe là ń ṣe nǹkan ìjọ. Tó o bá gbèrè ẹ nílé ayé, wàá gbà lọ́jọ́ gbèǹde àlìkíámọ̀. Ọlọ́run ò ń ṣọba alábòsí. Brother mi àti sister mi, gbogbo wa a lè jẹ́ saint, kò tiẹ̀ sẹ́ni tó lè jẹ́ saint. Ọlọ́run ó lòun lòun tó tọ́, ó ní tóun tó bá di ọjọ́ ìgbéǹde àlìkámọ̀, gbogbo wa pátápátá, gbogbo nǹkan pátápátá ni kú máa pa, gbogbo àṣàráìlú, gbogbo nǹkan tó ń jẹ́ kú ni òun á wá máa yan lọ, òun á máa yan bọ̀ wípé tátú ni tátú, ẹ̀yin wo ló tún wà ń bẹ̀, tá lọ́ba lọ́jọ́ tèmi? Ọmọ gbogbo everybody, ọba náà ni ọba lọ́ba máa jẹ́, Ọlọ́run lọ́lọ́run máa jẹ́. Ẹ má jẹ́ ká padà sẹ́sẹ̀ àárọ̀ wa. A lè mọ bí Ọlọ́run o, kò sí saint nínú wa o. Nǹkan tí mo lò ń bẹ̀ ni pé Ọlọ́run lọ́lọ́run máa jẹ́. Àwa yìí ta ti wá látara Adam àti Éfà, ẹlẹ́ṣẹ̀ ni wọ́n, bẹ́ẹ̀ náà lẹ́lẹ́ṣẹ̀ náà ni àwa náà. Kò sí ẹni tó lè jáde síta, either you are a pastor or sheikh, whatever tó bá wù kó jẹ́, tó máa sọ wípé ò kì í ṣe ẹlẹ́ṣẹ̀. Ẹlẹ́ṣẹ̀ ni gbogbo wa, but ṣá máa ń yẹra wa wò, ṣá máa ń try láti lè caution ara wa. This is the time tá bá wá caution ara wa, tó bá wá di next year, a máa wá lo nǹkan yẹn bí ìgbà tá a gbé nǹkan sórí scale. Nǹkan ǹjẹ́ ibi tí mo wà ní last year, ǹjẹ́ òun ni mo wà ní this year? Homework ní fún èmi àti yín, brother mi àti sister mi, lórí ọ̀rọ̀ wípé ká máa ṣe prayer. Ẹ jẹ́ ká ní prayer point wa so that tó bá máa di next year, Ramadan next year, wàá lè mọ̀ wípé, ah, alihamdulilayi, prayer point márùn-ún ni mo kó sọ́dọ̀ Ọlọ́run, ó dá mi lóhùn méjì mẹ́ta ń bẹ̀, méjì tó kù yìí, tó bá tún dọdún tó ń bọ̀, jẹ́ kí n tún kó síwájú Ọlọ́run. Tọmọ ẹ pé yàtọ̀ sí wípé at the end of the day, àmú tiẹ̀ ń ṣàdúrà, àdúrà mi ò gbà mú bọ̀. Tó bá jẹ́ pé Ọlọ́run, àní mi ò fẹ́ nǹkan rí pẹ̀lú ọmọ tó fún mi sẹ̀, Ọlọ́run bá mi ṣe, kó jẹ́ òun là ń sunkún ẹ̀, òun la fi ṣe prayer point, tàbí nǹkan bó ṣe ń ṣẹlẹ̀ nínú ilé wa wípé mi ò fẹ́ kí marriage mi ì fẹ́ kó dàrú, Ọlọ́run sẹ̀, mi ì fẹ́ kó dàrú. Ó jẹ́ tí ní ká má ṣoògùn, ó ní ká má gbé ẹbọ, ó ní ká má lọ forí balẹ̀ fún èèyàn kankan. Ìwọ ni mo sáwà, Allah subhanahu wa ta'ala, gbà mí jù mí nínú. Tó bá dìwòye ọdún tó ń bọ̀, èmi náà fẹ́ jẹ́, mo fẹ́ ṣe testimony. That is ara prayer point nìyẹn. Ẹ understand sí? Ẹ má jẹ́ ká gbàgbé prayer point wa. Èyí tí máa fi sọ̀rọ̀, tí máa fi ká ẹsẹ̀ gbogbo ẹ̀ nílẹ̀ ní side tọ̀dọ̀ tèmi ni pé nínú last 10 night of the Ramadan yìí, ẹ jẹ́ ká torí ti Ọlọ́run, ẹ má jẹ́ ká wò ó wípé òkè a fẹ́ fìgbà kan wọ́n lọ mú 21, wọ́n ní 17 lọ́ mú, wọ́n ní kinní kan kinní kan lọ́ mú wẹ́, a lè fọwọ́ tánù ẹ̀. Choice oníkálukú ni, everybody with his own choice, ẹ understand sí? But that is for ìmọ̀ràn tèmi ni wípé why tá a lè ṣe 10 10 night yẹn, gbogbo ìgbà tó bá lè jí lóru, kó máa ṣe prayer, kó máa gbàdúrà, kó máa ṣe prayer, kó máa gbàdúrà, ẹni tó fẹ́ àtẹni tó fẹ́ àtẹni tó yọ́nú sí, because òun mọ ẹni tó tiẹ̀ fẹ́ ṣàdúrà fún gan, tọ́lọ́run máa wo ọlá yẹn gan tó máa gbàdúrà wọ̀. Kọ́lọ́run kó má ṣaláì gbàdúrà wa. Gbogbo ìta ṣe lọ́jọ́ tèmi, tó bá ṣe jẹ́ ẹ̀ṣẹ̀ ńbẹ̀, kọ́lọ́run kó ṣe àforíjì tó pọ̀ fún wa nílé ayé àti lọ́jọ́ gbèǹdé àlìkíámọ̀. Èyí tá a bá sọ ńbẹ̀ tó kù díẹ̀ káàtó, ẹ̀ abẹ́ Allah subhanahu wa ta'ala kó ṣe àforíjì fún wa. Èyí tá a bá wá sọ ńbẹ̀ tó lọ sí déédéé nǹkan tí bá ṣe fẹ́ kó rí, tí Ọlọ́run ni, Ọlọ́run ló jẹ́ kó rí bẹ́ẹ̀, kò ń ṣe àwa, torí wípé àpé àdẹ̀mọ́ sọ àmọ́ wí bí òun ṣe wípé Allah òun ló ń lo àwọn èèyàn tiẹ̀.
Àwa bí Ọlọ́run Allah subhanahu wa ta'ala kó má jáwọ́ lórí ọ̀rọ̀ wa, ọ̀rọ̀ wa tó ti da kó má dojúrú láéláé. Gbogbo ẹ̀yin tẹ́ ń bá wa dá sí charity náà, a dúpẹ́ lọ́wọ́ yín. A fi ara Ọlọ́run Allah subhanahu wa ta'ala la fi kí gbogbo wa wípé ẹ ṣé gan ni, jazakallahu khaira. Ètò náà ń lọ, ó dẹ̀ ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́ náà fún àwọn tá àwọn ẹ. Mo sọ fún yín pé ààrí a lè ra oúnjẹ nínú Ramadan ọdún yìí, owó la á fáwọn èèyàn. A dẹ̀ make sure wípé àwọn tó wà in need, àwọn la á fún. Àwọn sister Islamia, àwọn wà ń bẹ̀. Brother Kenny, àwọn náà wà ń bẹ̀, àwọn náà ń gbọ́ wa lọ́wọ́lọ́wọ́ yìí náà. Àwọn tó bá wa mú tó bá wa mójútó àwọn nǹkan yìí, àwọn sheik wa Mọ̀íbí, àáfà Mọ̀íbí, àwọn náà bá wa kópa nínú ẹ̀. A dẹ̀ tún kópa nínú ẹ̀ débi ọ̀dọ̀ àwọn ti prison yard tìjẹ̀bú Òde, gẹ́gẹ́ bá a ṣe máa ń ṣe fún wọn lọ́dọọdún náà, a tún fi nǹkan ránṣẹ́ sí wọn náà. Gbogbo ọ̀nà ibi tí owó yìí lọ tá a dẹ̀ mọ̀ wọ́n rí, tó jẹ́ nínú ìlágùn tiwa, òun la fi fún wọn níwọ̀nba ta lè fún wọn. Abẹ́ Allah subhanahu wa ta'ala, tó bá di ọjọ́ ìgbéǹde àlìkíyámọ̀, kọ́lọ́run má fi ṣèdájọ́ aburú fún wa, kọ́lọ́run má jẹ́ ká wá jọra wa lójú, kọ́lọ́run má wá dàlú wa láyà, kọ́lọ́run jẹ́ ká bá níbi tó lérè. Brother mi àti sister mi, bóyá ẹ̀yin tẹ́ bá ìfẹ́ join wa lórí ọ̀rọ̀ charity wa, a máa ń kó aṣọ, a máa ń kó lọ Nàìjíríà. Kódà gan, a ti gbé bẹ́ẹ̀dì tọmọ máa ń sùn, a ti gbé lọ sí Nàìjíríà rẹ̀ tó jẹ́ bíi mẹ́ta gan. A ti gbé nǹkan oríṣiríṣi, a ti gbé lọ sí Nàìjíríà láti lè lọ fún àwọn tó ń wojú Ọlọ́run Ọba Allah subhanahu wa ta'ala ni. Ọlọ́run náà dẹ̀ sọ pé ó máa gbé ọwọ́ kan sókè ju ọwọ́ kan lọ. Tá bá dẹ̀ rí òmùka wa márùn-ún yìí, a máa rí wípé kò dọ́gba. Àwa tá à ń sọ̀rọ̀ yìí náà, a kì í ṣe millionaire, à ń bẹ lọ́run jọ ni wá bọ̀. Nínú à ń bẹ lọ́run tí ò sí yẹn, òun náà la tún wo nínú ẹ̀ láti lè fún àwọn èèyàn kan, kí Ọlọ́run wọ láàníyàn wa, kọ́lọ́run má dàlú wa láyà. Account number wa ní Nàìjíríà àti ní UK tá a wà yìí, òun ló wà lójú screen. Bóyá tẹ bá fẹ́ kọ sílẹ̀, tàbí tẹ bá ní any question tẹ bá fẹ́ bí mi, tàbí tẹ bá fẹ́ bí àwọn sister wa tàbí àwọn mummy wa tán bá wa sọ̀rọ̀, ẹ lè contact mi lórí WhatsApp. WhatsApp number wa náà ó wà ńbẹ̀. Ó jẹ́ pé ìpàdé wa di ọjọ́ Saturday nìyẹn, inshallah, ní ọjọ́ on the 17 ló dàbí pé a tún máa padà wá sí orí ètò. Kọ́lọ̀ má fi eléyìí ṣàṣemọ́ fún wa. Bisimilahi rahman rahim. Subhanaka allahumma wa bihamdik, washadu ala ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk. Subhanaka allahumma wa bihamdik, washadu ala ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk. Rabbana atina fi dunya hasanatan wa fil akhirati hasanatan wa qina azaban. Abẹ́ Ọlọ́run Allah subhanahu wa ta'ala kó má fi eléyìí ṣe òpin fún wa, kó má fi eléyìí ṣòpin fún wa. Ìgbà tí ṣọwọ́ máa jóná fún wa jẹ, kó má fi wá ṣe àwátì, kó má ní kó dìde ìṣẹ́jú kan fún wa. Ọlọ́run, Ọlọ́run ṣàforíjì fún wa nílé ayé àti lọ́jọ́ gbèǹjà kíámù. Ẹ sister mi, mummy mi, àǹtí mi, a kí yín gan lọ́pọ̀lọpọ̀ wípé ẹ ṣé gan ni, ẹ kú dìde. A pè yín, ẹ jẹ́ wa. Ẹ Ọlọ́run á máa pọ́n yín lé, Ọlọ́run á máa gbé yín ga. Ìdáwọ́lé yín, àbí Allah subhanahu wa ta'ala kó jẹ́ kó yọrí sí dáadáa. Àárín ẹ̀yin àti Ọlọ́run Allah subhanahu wa ta'ala, abẹ́ kó má bàjẹ́, kó má dàrú. Abẹ́ Ọlọ́run Allah subhanahu wa ta'ala, àárín ẹ̀yin àti ọkọ yín, abẹ́ Ọlọ́run kó má jẹ́ kó bàjẹ́, kó má jẹ́ kó dàrú. Àwa bẹ̀ Ọlọ́run, àárín ẹ̀yin àtàwọn ọmọ yín kó má bàjẹ́, kó má dàrú. Ẹ ti wá rí Islam ṣe lọ́jọ́ tèmi, tó bá di ọ̀la tó ń bọ̀, àpadà sí aburú, Ọlọ́run má jẹ́ ó kan gbogbo wa. Ó ti lówó rí, kò lówó mọ́, àpadà sí aburú kọ́. Ó bímọ rí, kò bímọ mọ́, àpadà sí aburú kọ́. Bí òun ṣe rí pé ó ti wà nínú ẹ̀sìn yìí, ó wá lóun ò ṣe mọ́, àpadà sí aburú tó tóbi ni. Àwa bẹ̀ Allah subhanahu wa ta'ala kó má kanlẹ̀kùn yín, kó má kanlẹ̀kùn wa. Ọlọ́run ajá máa rí yín bá. Ọlá títóbi Ọlọ́run, ọlá ìjẹ́kan ṣoṣo ẹ̀, ọlá la hawla wala quwwata illa billahi lazim. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. سبحان ربك رب العزة عما يصفون، والسلام على المرسلين، والحمد لله رب العالمين. Ẹ̀yin tẹ́ bá join wa, please, ẹ bá wa share later, kọ́lọ́run kó ṣe dáadáa fún wa. Assalamu alaikum warahmatullahi wabarakatuh. One love gbogbo ilé. Assalamu alaikum.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.